Ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájé ó bùgbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Ọ̀rọ̀ táwọn èèyàn fi síta ó lágbára, ó kọjá sísọ. Báwo náà ṣe mú wá, kí náà fi tó wa létí? Wọ́n ní àṣírí senator, ẹ jẹ́ kí n yẹ̀ wò dáadáa. Wọ́n ní àṣírí ìkan nínú àwọn senator orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ó mà tú síta. Wọ́n ní senator tá à ń sọ yìí náà, wọ́n ló ti fìgbà kan rí jẹ́ senator, wọ́n tún ní mínísítà ni, òun ní Minister of Works báyìí. Wọ́n ní wọ́n pe orúkọ onítọ̀hún ní Honourable Minister of Works, Senator Engineer David Umahi. Ọkùnrin ọ̀hún ni wọ́n sọ pé ó yan obìnrin kan jẹ. Senator tá à ń sọ yìí tó tún ti di Minister of Works bá a ṣe ń sọ̀rọ̀ yìí, David Umahi, òun ni wọ́n sọ pé ó yan obìnrin kan jẹ. Obìnrin yẹn ó supply ẹ̀ ní àwọn ọjà kan. Wọ́n dẹ̀ ní owó yẹn lé ní 300 million. Ó dàbí pé owó yẹn jẹ́ bíi 304 million. Òun ni wọ́n pe owó náà. Ṣùgbọ́n nígbà tí obìnrin yẹn ń sọ̀rọ̀, ó ní bóun ṣe wá béèrè owó tí ọkùnrin yìí jẹ́ òun, ó ní mínísítà tá à ń sọ yìí, ó ní tó sọ fóun ni pé kóun tó fún òun ní owó tí òun jẹ òun, ó ló sọ pé dandan dandan àfi kí àwọn máa fẹ́ra àwọn náà. Ó lóun wá bí léèrè pé fífẹ́ra ẹni ó ṣe wá jẹ mọ́ pé a ta ọjà fúnra ẹni, ọjà láta fún yín, kí ló dé tẹ wá ń sọ pé kẹ́ ẹ tó sanwó? Kò ń ṣe pé mo ṣiṣẹ́ ilé fún yín o, mo supply yín ní àwọn nǹkan tẹ́ ẹ béèrè fún. Tí àbádẹ́ ní parọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ló jẹ́ wípé tí wọ́n bá fẹ́ ra nǹkan lọ́wọ́ àwọn aráàlú, wọ́n á ní kán fáwọn ní proposal, kán jẹ́ káwọn ọmọ list nǹkan yẹn, wọ́n á dẹ̀ nìkan supply ẹ̀ sí ọ́fíìsì àwọn. Majority nínú àwọn olóṣèlú, bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. DJ Babjé.
Bàbá.
Agbọ́ kan náà tí Very Dark Man sometime kan pé ìkan nínú àwọn gómìnà tó sọ pé kí ọkùnrin kan supply àwọn mọ́tò, bí yẹn náà ṣe kó mọ́tò lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ nìyẹn. Tó ní bóun ṣe kó mọ́tò fún wọn tán, ó béèrè owó, béèrè owó, béèrè owó, béèrè, gbà tó owó tètè jáde nìyẹn náà ló bá Very Dark Man pé wàá bá ń pariwo ọkùnrin yìí, mo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ obìnrin tí à ń sọ yìí. Obìnrin yìí sunkún jáde, ó ní débi pé lásìkò ìgbà tó ń fẹ́ sanwó iléèwé àwọn ọmọ ń time kan, òun tó pè é pé à ẹ mínísítà, owó tẹ́ ẹ jẹ mí yìí, mo fẹ́ sanwó iléèwé àwọn ọmọ. Ó ló ní báwo lọ̀rọ̀ tí òun bá sọ, ọ̀rọ̀ wo àní kàn máa fẹ́ra àwọn kóun tó sanwó. Ó ló ńlá ní ẹ gbàgbé fífẹ́ òun tí lóun ò lè fẹ́ yín, àwọn ọjà tóun tà fún yín òun ní kẹ́ ẹ sanwó ẹ̀, òun ò sọ pé kẹ́ ẹ dáṣì òun lówó. Ó ní bó ṣe kọ́ ti fún mọ́ létí nìyẹn. Ó ní lọ́pọ̀lọpọ̀ ìgbà, lọ́pọ̀lọpọ̀ ìgbà lòun ti pèpèpèpè. Ìgbà tó yá, ó tún rẹ bàbá òun, òun fẹ́ fly bàbá yẹn lọ sí abroad fún ìtọ́jú. Olùbá tó pe mínísítà, mínísítà báyìí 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 ló máa ń ṣe bàbá tó bí òun. Ọlọ́sọ pé tí bàbá yẹn bá lè kú kó kú, nǹkan tóun sọ fún ẹ ń kọ́. Ó ló nírú èèyàn wo lẹ jẹ́, àní ẹ má tiẹ̀ bí òun léèrè tẹ̀ ń sọ ìmọ̀ọ́sẹ̀. Ó ní bí mínísítà David Umahi yẹn bó ṣe rí block nọ́mbà wọn láti gbà yẹn nìyẹn. Ó ní látìgbà náà tó ń bá wá ń fi nọ́mbà mi pè é, Tóun sọ nǹkan tóun kojú fún un, ó lọ́ọ́ sọ pé àní ní tóun sọ yẹn náà ni àìṣe pé bóyá ó dé tòun, òun ò ní fún lówó yẹn nílùú tó lọ́ba tó níjòyè. Ó ní nígbà tó wá yá lòun wá sọ pé bàbá àwọn ọjọ́ sí ti kú báyìí o, ẹ fóun lówó kóun lè rí ó ní síbẹ̀ kò fóun, lòun bá fi jáde sí social media, lòun fi wá pariwo. Ó ní ní ìyàlẹ́nu sí òun, ó ní ní mínísítà ìbá sọ pé òun ò fojú kan òun rí báyìí. Ah ah. Ó ní kó tó di pósọ̀ yẹn, òun ti lọ bá a níbì kan rí tí wọ́n jẹ́ kóun rí. Òun tún fi nọ́mbà míì pé tí ẹ bá fóun ní owó tẹ́ ẹ jẹ òun, òun máa wá sí government house o, tóun dẹ̀ máa block gbogbo ẹnu géètì, mọ́tò kankan ò ní wọlé, kò dẹ̀ ní jáde. Ó ló sọ fóun pé tóun bá dán wò, ẹ̀mí òun ò lọ sí i lẹ́sùn pa ajẹra ẹni lówó. Ó nígbà tó wá rí i pé òun ti ń gbé ọ̀rọ̀ yẹn jáde lórí social media, ó ní bó ṣe di nǹkan tó ní kí àwọn ọlọ́pàá kan wá gbé òun nìyẹn. Àwọn ọlọ́pàá ti gbé e. Ọ̀rọ̀ yẹn lè débi pé wọ́n jọ wà ní conference room ní Àbújá, tí obìnrin bá láǹfààní àti súnmọ́ David Umahi ní ọ̀fẹ́ lè máa yájẹ, ṣùgbọ́n wọn jẹ́ kó súnmọ́. Ọpẹ́lọpẹ́ Comrade Sowore tó náà ti bá wọn dá sí i, ọ̀rọ̀ náà ti di nǹkan tí wọ́n gbé lọ sí kóòtù báyìí. Wọ́n ní tí mínísítà yẹn tó promise obìnrin yẹn ni wípé òun máa deny ìdílé pé àlóhùn ò rí rí. Obìnrin lòun wá kó fọ́tò táwọn jọ yà hàn àwọn ọlọ́pàá àtọ̀pọ̀lọpọ̀ chat táwọn ti ní. Ó láwọn ọlọ́pàá tó ń bí òun léèrè pé báwo làwọn ṣe máa mọ̀ wípé òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tí òun fi hàn àwọn. Ó ló wá rò pé àbáwọn ilé ìfẹ́ sórí ibú ni ẹ ṣe ní fọ́tò èmi àtonítọ̀hún tí mo fi hàn yín, kẹlẹ́ tó rò pé bóyá rọ́ ni chatting wa lélẹ̀ àbí nọ́mbà ẹ̀kọ́ yìí ni. Ọlọ́run ló ní kíró àwọn Comrade Sowore kí wọ́n dá sí i. Ọ̀rọ̀ náà di nǹkan tí wọ́n ti gbé lọ sí court. Ní tó dẹ̀ jẹ́ plan wọn ni pé kán lè lọ remind obìnrin yẹn ibi tí ó kàn wá gbére nìyẹn. Ẹ ní mọ̀ pé aláìṣẹ̀ òun lẹ́ni tí wọ́n gbé. Ibi tá a wá ń lọ ń bẹ̀ ni pé Sowore tẹ̀lé obìnrin ìdílé ẹjọ́ níbi tóun àti David Umahi, níbi tí David Umahi gbé lọ. Àmọ́ ọpẹ́ àti ìdùnnú tó wà ń bẹ̀ ni pé ilé ẹjọ́ ni wọ́n lè remind obìnrin yẹn pé kó tiẹ̀ kó máa lọ ilé ìlàyọ̀ àtàlàfíà, kán wá máa ro ẹjọ́ yẹn láti lé. Plan tí wọ́n sọ pé sẹ́nẹ́tọ̀ yẹn tó tún ti di mínísítà ńsìn tó ní fún ni pé ó fẹ́ remind ẹ̀ kó dẹ̀ wà ń bẹ̀ lọ gbére, àwọn èèyàn ní mọ̀ pé aláìṣẹ̀ òun ló wà ń bẹ̀. Ibi tá à ń lọ lórí ètò lẹ́nìí nìyẹn o. Mo kàn ní kí n sáré yan fún yín kó tó di pa kì í oníkálukú á lè máa gbáradì, ẹ lè mọ ibi tí à ń lọ lórí ètò wa tá a gbé wá lénìí. DJ Babjé tó ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pé a ti wà lórí ètò kó tó di pa máa wọlé lọ sí àárín gbogbo ètò gangan.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀. A kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé tiwa lẹ̀ ń ṣe lọ́jọ́kọ́jọ́. A kí gbogbo àwọn ènìyàn tó jẹ́ wípé gbogbo ìgbà QH Radio ni wọ́n fẹ́ gbọ́. A kí yín tẹ̀sọ́tẹ̀sọ́. A kí yín tòǹdótòǹdó. A kí yín tàkúrẹ́ tàkúrẹ́.
Ẹ kí ẹ ti.
A kí yín tológun tológun.
Ah, ológun ọ̀dà o.
A kí yín ti mínísítà ti mínísítà.
Ah, ẹ má mà fi mínísítà David Umahi kí wọn, ẹ gbọ́ tí ẹ ló ṣe ni.
A kí yín ti sẹ́nítọ̀ ti sẹ́nítọ̀.
Ọ̀tẹ̀ fi ń kí wọn yóò dá.
A kí yín ti pírẹsidẹ́ǹtì ti pírẹsidẹ́ǹtì. A kí yín ti aláàjì ti aláàjì.
Ẹ dákun, ewo ń tèmi.
A kí yín ti gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ ń gbàwẹ̀. A kí yín ti afọlọ́wọ́n ọba kí yín. A kí gbogbo yín wípé ǹjẹ́ àárọ̀ ni ẹ káàárọ̀ o, ǹjọ́ sàn ni ẹ mà káàsán, ǹjẹ́ àṣálẹ́ ni ẹ káalẹ́ o ní gbogbo ibikíbi tẹ́ wà.
Tẹ́ bá ti ń gbọ́ wa.
Lágbára Elédùmarè, ó ti di ọjọ́ kẹjọ báyìí, àbí mo jìkà?
Bẹ́ẹ̀ ni.
Ó ti di ọjọ́ kẹjọ báyìí tí mo ti ń gba àwẹ̀ yìí.
Ah.
Sorry.
Ṣé n tẹ́ fẹ́ sọ nìyẹn?
Tí a ti ń gba àwẹ̀ yìí. Elédùmarè á wá jẹ́ kí ẹ̀mí wa. Mo ti sọ pé mi ní máa kà lọ wájú àtẹ̀yìn rẹ̀ mi ti. Ó kù 21 days àbí 22, 22 ló kù báyìí. Ó kù 22 days báyìí kí Ọlọ́run ọba kó jẹ́ kí ẹ̀mí wa Tó bẹ̀rẹ̀ kó parí àwẹ̀ yìí lágbára Elédùmarè. Ẹ ó ti ṣojú wa, kò ní ṣẹ̀yìn wa. À ń kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa wo wá. Àkíyín o, àṣeyín pẹ̀lẹ́ o. A ní kẹ́ ẹ lówó, kẹ́ ẹ bímọ tásìkò tẹ́ fẹ́ bímọ. Tẹ́ bá mọ̀ pé kò sí owó lẹ̀, ẹ má bí o, torí ẹ má jẹ́ kọ́ mọ́dọ̀ ọmọ ìjọba. A máa fi owó àtọmọ àfi kí yín.
Ṣé ẹ fẹ́ kó fún ọ ni?
Tó bá wà nílẹ̀, a kò lé wọn lọ́wọ́.
Ó dìyẹn tẹ́lẹ̀ á ṣe ẹ̀.
A kò lé wọn lọ́wọ́. Jẹ́ mọ̀ pé wọ́n ní ntọ́mọ máa jẹ àtọ̀run ló ti ń rú bọ̀. Àwọn àtijọ́ tó ti ń bímọ tí mo ti ń yà ní gbogbo hospital mi ìrọ́ ọmọ tó ló gbé àpò ráìsì wá.
Ah, níbo lẹ́ ti rí?
Tó ló gbé àpò tó ló ń fa, tó ń fa bíi tó ń fa ewé tó láti ẹ̀ sọ pé kó má fa wà màálù, bóyá nù yẹ ò gba màálù, bóyá ó ń fi ewúrẹ́ bọ̀ ni, mi ò rí rí. Àmọ́ wọ́n máa ń jẹ́ ká mọ̀ wípé ntọ́mọ máa jẹ àtọ̀run ló ti máa mú wá.
Ah, ó kàn sọ bẹ́ẹ̀ ni, bí ìgbà téèyàn ń fi.
Èmi máa ń bìlíwù pé bíi kọ́ lanú yà, bíi kọ́ kó rẹ̀ sí.
Ká máa gbé rẹ̀ sí àti epo àtòróró.
Bẹ́ẹ̀ ni.
Ẹran
Torí ọmọ yẹn kọ́ má bàa chì tiẹ̀ láyé.
Ẹran dídì nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, àmọ́ gbogbo yẹn kọ́ la máa ń rí. A kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ bá wà. Ẹ lágbára Ẹlẹ́dùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá.
Àmín.
Ẹ kíní kò ní ṣe yín fún wa, nǹkan kan ò dẹ̀ ní ṣàwa náà fẹ́ yín. Ẹ gbogbo ibikíbi tí gbogbo wa bá dé, lágbára Ọlọ́run, ilẹ̀ rẹ̀ ló máa jẹ́ fún wa.
Àjọ máa wà lálàáfíà ni.
Àjọ máa máa wà láyọ̀ àti àlàáfíà.
Á soríire.
A máa ṣoríire. Àwọn ọ̀tá wa ló ní ìbànújẹ́. Ẹ tọ́ba kọ́kọ̀ọ̀kan má ronú pé wàdà, àwa gan ò fẹ́ kọ́ ronú pé wàdà kọ́ lè sórí ibú yẹn náà délẹ̀ náà ni.
Torí tá a bá ronú pìwàdà, àwọn náà ló pè fún.
Àwọn ló tún pè fún, kò bí àwa. Bẹ́ẹ̀ ni, kọ́ lè bá sórí ibú yẹn délẹ̀, àwọn ò fẹ́ kọ́ ronú pé wàdà. Akínyìn dédé àsìkò yìí. Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
DJ Babs J.
Ẹ tún ti rántí.
Ó kàn rò pé kí n fi ẹ̀pù yín lónìí.
Kẹ́ fi ẹ̀pù ta ni? Ẹ má ẹ̀pù.
Ẹ ṣé mi mọ̀tò bá mo fi ẹ̀pù ara mi ni.
Akí gbogbo yín wípé ẹ kú lé o. Lọ́lí màmá.
Ah, ẹ má bu wọn jẹ, kí ló dé pé ẹ báyìí?
A ti dé o, àwọn ọmọ yín ti dé o.
Ẹ sálẹ̀ wọn kọjá yìí.
Mọ̀mọ́.
Ṣé ẹ sọ fún pé bímọ kan síbi tẹ ẹ sálẹ̀.
Ẹ ti gbàgbọ́ náà. Mo mọ̀ pé ibi tí ààrẹ rí àsìkò ń bọ̀ lọ́lọ́, ọjọ́ náà ń bọ̀ lólúwa wí. Ọjọ́ náà ń bọ̀ báyìí lólúwa wí.
Máa fi tí ò ṣe halẹ̀ mọ́ lúwẹ̀ pé.
Mi ìfi kankan halẹ̀ o, mi ìfi kankan halẹ̀ o, mi ìfi kankan halẹ̀ o. Lọ́lí màmá, mo kí yín o, mo ṣe yín pẹ̀lẹ́ níbi tẹ́ ẹ bá wà. Aláàjì ṣe ló ń bu yín látàárọ̀ bíbá yìí o.
Ọlọ́gùn ṣe ètò ṣe padà gbọ́.
Àwọn àgbọ̀.
Wọ́n ti mọ̀ pé gbogbo ẹ̀kẹ́ yín báyìí, irọ́ ló kún bẹ̀.
Ẹ ṣe é bu wọn ni.
Kí mo ní wọ́n ṣe?
Ẹ ní pé wọn kọ́ lọ bí wa pé rọ́ ni màmá ń pa.
Èmi sọ pé mo ní irọ́ náà ń pa.
Ẹ pé wọ́n sọ pé àwọn pé báwo lọ ṣe máa sọ pé àwọn làwọn bí wa. Débi ní tẹ́ tí ń bá wa fà láti jọ ọjọ́ yìí ni.
Ṣé tèmi àbí tíjọ́ òní?
Láti gbọ́ ọjọ́ gbogbo ẹ̀ pọ̀, gbogbo ẹ̀sùn abẹ́ kò pọ̀ báyìí.
Tíjọ́ òní ti lọ.
Tíjọ́ òní ti lọ.
Ìwà ni Àti ìsọ̀rọ̀ débẹ̀ lónìí.
Tèmi wa ńkọ́? A ti sọ̀rọ̀ débẹ̀ láìpẹ́ yìí, ṣebí nínú lẹ sọ pé ẹ kí ló dé tí mo wá ń pè wọ́n tí mo ò ṣe kíní kan.
Ẹ̀yin mò ń bá wí, kò sí àwọn pé ẹ̀jẹ̀ tó ń pè wọ́n.
Àwọn náà ni.
So ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, àwọn ní ẹ sọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń sọ sínú, èmi náà ń gbọ́.
Ẹ dà, mo ti gbọ́.
Ẹ torí bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe nìyẹn. Ẹ ní wọ́n fẹ́ type nǹkan, ẹ mú nǹkan tó fẹ́ type.
Adétọ́lá tọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Alájàbùnmi náà sọ pé wọ́n lọ Adétọ́lá tọ́lá.
Adétọ́lá tọ́lá o.
Alájàbùnmi àti ìyá àwọn boys.
Àti ìyá àwọn boys.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akínyìn.
Ọmọ jagun láti Libya pẹ̀lú ẹlẹ́gbọ̀n àgbà ayékòótọ́, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Bọ́lá Jókòó Sanni, akínyìn pé ẹ káàbọ̀ sí, ẹ káàbọ̀ sórí ètò bákan náà.
Akínyìn o, ẹ káàbọ̀.
Adé kí senior prophetess Mama J pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà.
Mama G.
Bákan náà la kí àfimọ̀ ní kàkí pẹ̀lú yèyé atáyé ṣe.
Akí pẹ̀lú. Bẹ́ẹ̀ ni o.
Akí pé ẹ káàbọ̀ sí, akí sórí, akí káàbọ̀. Alájà Dáúdù, ìyá àdínní wa, akí o láti Amẹ́ríkà, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ mà.
Akí Mrs Ọmọwá láti United Kingdom, akí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akínyìn o.
Bákan náà la kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, akí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí bákan náà.
Akínyìn o.
Gbogbo àwọn èèyàn bí wọ́n bá tún ṣe ń wọ inú ilé, mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Kinaland.
Màmá ní Canaanland.
Ìyá dáadáa, grandma dáadáa, mọ̀mọ́ ní Kinaland, Mrs Florence Oyèbánjọ, àkìyìn. Bákan náà Mrs Títílayọ̀ Tí láti Àkúrẹ́, Àwọn náà ti wọlé sí orí ìlà tó DJ Babjé.
Akínyìn o. Bàbá.
Kó tó dípa máa wá kí lọ́lí màmá ẹja kọ́ lọ polówó ọjà.
Ẹja lọ polówó ọjà.
Ẹja délé iṣẹ́ Mo Farms.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ló ní ẹ wá ralẹ̀ o, kẹjànfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọ́n wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Éka by éka ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀ mọ́ ẹ́.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ OEA ọ̀gá ni wọ́n. Bákan náà, More Farms, fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wọn dòwò pọ̀, ẹ̀yin tẹ́ fẹ́ ra ilẹ̀, tẹ́ fẹ́ kí wọ́n bá yín ṣe agriculture ńbẹ̀, a ti sọ fún yín pé tó bá ra ilẹ̀ yẹn, wọ́n á máa bá dáko sórí ẹ̀. Gbogbo àwọn èrè oko tí wọ́n bá ń kó èrè oko, ẹ̀yin tẹ́ nílẹ̀ náà lè máa ní gbogbo èrè oko yẹn. Tẹ́ bá dẹ̀ fẹ́ tún ilẹ̀ yẹn tà, bí ìlọ́po mẹ́ta owó tẹ́ fi rà á, òun náà lè máa tún fi tún rà. So business yẹn pè gan instead kẹlómi lọ kówó sí bank. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọ́n, tẹ́ get nọ́mbà wọn, ẹ lè padà jẹ́ ká gbọ́, á fún yín nọ́mbà wọn. A kí ìyá ẹgbẹ́ wa, a kí matron wa, a kí queen wa, a kí Precious, a tẹ̀ kí Ginger. Akí ìyá rere, akí màmá olóyè rẹpẹtẹ, Akí ìyá ẹgbẹ́ wa ní QH Radio, Akí lọ́lí màmá matron wa ní iléeṣẹ́ wa QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana.
Akí wọn. Akí wọn o. Akí wọn o.
DJ Babji, ọ̀rọ̀ ní ẹ gbọ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹni tó ti fìgbà kan rí jẹ́ Senator David Umahi, ó tún ti di mínísítà bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Bàbá.
David Umahi, ọ̀nà wo lẹ́rù pé a fẹ́ gbé ọ̀rọ̀ rẹ̀ gbà lórí ètò lọ́sàn-án yìí? Torí pé obìnrin yẹn, ìgbà tó bí yẹn kọ́kọ́ sọ pé ó jẹ́ òun ní 300 million, nǹkan tí àwọn èèyàn kọ́kọ́ rò nígbà yẹn ni pé bóyá bíi housemaid ilé ẹ̀ tó wá jẹ́ pé gbogbo iṣẹ́ tó ti ń ṣe é bọ̀ láti àìmọye ọdún, pé bóyá kò tí ì rówó yẹn gbà, wọ́n ṣe bí ló ń sọ. In fact, mo ti rẹ́ tó ń sọ pé ah, èló ni wọ́n sọ fún housemaid tó fi wá di pé wọ́n jẹ́ ní adúrú owó tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, tó fi wá di pé wọ́n jẹ́ ní adúrú nǹkan bíi three something million. Later lobìnrin yẹn wá ṣàlàyé pé òun supply ẹ̀ láwọn goods and services ni o. Ó béèrè àwọn nǹkan yẹn, òun dẹ̀ supply ẹ̀, ǹjẹ́ kó sanwó? Wọ́n ní ilẹ̀ tó ti fìgbà kan jẹ́ senator yẹn tó jẹ́ pé mínísítà tó ní bá ṣe ń sọ̀rọ̀ yìí, pé ló bá sọ pé àfi káwọn máa fẹ́ra àwọn kó tó di pé ó máa sanwó ẹ̀ fún. Ah, owó ọjà tóun máa tà fún yín lòun ń béèrè, kò ń ṣe pé òun béèrè pé kẹ́ fún òun lówó oúnjẹ. Ó ṣe wá di nǹkan tẹ́ máa fi ọ̀rọ̀ ọjà tẹ́ máa fi wé àfi kóun máa fẹ́ yín. Òun ti ń sọ fún yín pé kẹ́ gbàgbé, òun ò lè fẹ́ yín sẹ̀. Oríṣiríṣi nǹkan ló fi dẹ́rù bà yín. Tó wá burú jù, ó ní lọ́jọ́ burúkú èṣù gbomi mu, lọ́jọ́ tó wá fi àwọn ọlọ́pàá tó ní ká wá gbé òun. Ó lóun wá rò pé ẹni tó jẹ òun lówó tí ò tí ì fóun lówó, tóun sì ń béèrè owó òun lọ́wọ́ ẹ̀ tí ò dẹ̀ tí ì fún òun, irú onítọ̀hún ló tó wá ní ká wá fọlọ́pàá gbé òun. Ó sì tó láyà, ó tún ní ká wá fi ọlọ́pàá ká wá fi gbé òun. Ah, ah, ah. You have to pay. Ah, ah.
Tàtún ni.
I forward my lawyer details to you. Ah, èwo lọ̀rọ̀ lọ́ọ̀yà nù tọ́lọ́mọ̀jà irú message wa lélẹ̀ àbí ọ̀tọ̀ níbi wọ́n fẹ́ send ẹ̀ sí ni?
Ta lẹ túṣẹ̀ báyìí, Aláàjì?
Èmi ò tiẹ̀ sẹ́yìn, but nǹkan ẹ̀yìn mà àwọn tó ń bínú mi ni.
Èyí Irọ́ wọn bínú.
Àwọn kan ń bínú mi.
Àwọn wo lẹ tún ti fọ̀rọ̀ ẹnu lẹ ti fi?
Níbẹ̀ pé mi sọ̀sọ̀kúsọ.
Àìmí náà mọ̀.
Ẹ sá mọ̀ mí.
Dáadáa.
Àbẹ́ ẹ̀ mọ̀ mí.
Mo mọ̀ yín délédélé.
Nọ́mbà ẹni ìyá àti tìlọ́lì màmá fẹ́ jọra wọn, ẹ jẹ́ ìwé dáadáa ná. Wọ́n ní èwo alẹ́ rí òfò tẹ̀, èwo lẹ̀ rí òfò tẹ̀ rí gan.
Ẹ ti jẹ ẹ jẹ́ ríran, ẹ jẹ́ rẹ́rìn future lẹ̀.
Alájà Bùnmi, ẹ wá kìlọ̀ fún DJ Babji o. Ah, irú ẹ̀ rí wo?
Ẹ̀rín future.
Gbogbo ẹ̀rín tó yẹ kẹ́ ẹ̀rín gbé bá darúgbó, ẹ̀rín tó yẹ kẹ́ ẹ̀rín gbé bá dàgbà.
Ó mọ̀. Ẹ jẹ́ kí n wọ future lọ.
Ẹ má fi mi ti ẹ̀yẹ mọ́jà rí. Nọ́mbà yẹn jọ ah.
Ó wáyé pé birthday gift yín, kóòtù láti wà.
Birthday gift tèmi lẹ́ lọ.
Kóòtù la nbà àtọ́ ti dọ̀rọ̀ lọ́ọ̀yà.
Ẹ wà lọ pín birthday gift tèmi kóòtù.
Ó wáyé pé jọ́ọ̀jì la máa padà fún ní gbogbo birthday gift pé.
Wàláì ìní kí yín mọ́ ewó.
Sẹ́mi lẹ́jẹ̀, èmi mo gbé yín lọ kóòtù. Èmi lẹ́jẹ̀ díẹ̀ lẹ́ ń wá díẹ̀ ní àpàpàǹdodo.
Ebó yẹ kẹ́ ẹ mọ pítì mi ni.
Kí n bí ti yín, ẹ̀yin bí ti ẹ̀yin bí ti àwa lẹ́ni yàṣà àwa lójú títì.
Èwo tí ẹ ní gan.
Ìyá fẹ́ lọ ra ewédú, ẹ̀yin lẹ́yìn ń sìn wọ́n lọ. Báwo lẹ́yìn dẹ̀ ṣe jẹ́ sí wọn?
Kí ni ẹ kọ yìí gan? Only good, only greetings you family members you and my.
Ẹ tún ti fẹ́ ẹ sáà rántí pé lọ́ọ̀yà wà lọ́wọ́ sàlẹ̀.
Wọ́n kọ́ lọ́ọ̀yà, wọ́n fi wọ́n type lọ́ọ̀yà.
Wọ́n ta lẹ́wà, kò sí wàhálà, ẹ pè bẹ̀ yẹn tán.
My greetings you family members you, ẹ̀yin ìyá rere nǹkan ẹ̀yin wọ́n sàkí àwọn ìyá alálùbáríkà tó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
And my tuẹ̀ tuẹ̀ tuẹ̀.
Ẹ láì ṣe Kiss Daniel, mò ń gbọ́ yín o.
Mo kí.
Ó ti àárín sẹ́rí àárín yẹn, ó ti yé mi, twins ni màmá kọ.
Mo kí àwọn tuẹ̀ tuẹ̀ tuẹ̀.
Ẹ kí àwọn tuẹ̀tuẹ̀, kò sí wàhálà.
Wọ́n ní and my wonderful gracious tuẹ̀ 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 tuẹ̀.
Wọ́n tún Ṣẹ gbọ́
No, wọ́n kọ́ ni Kiss Daniel lẹ́yìn ni o.
Màmá ń kọ́.
Wọ́n ní tuẹ̀ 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 tuẹ̀.
Màmá kọ tuẹ̀tuẹ̀, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní please you stop the stop.
Ǹjẹ́ òyìnbó yẹn ti yé mi?
The Disturb.
Alájí, ẹ kò ní ní disturb lọ́kọ. Stop disturbing, ó ti yé mi.
My tuẹ̀ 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 tuẹ̀.
My Tuẹ̀, tuẹ̀, tuẹ̀.
Bẹ́ẹ̀ ni, my tuẹ̀ tuẹ̀ tuẹ̀. Wọ́n wá ní
My twins ni màmá kọ.
Wọ́n wá ní if you need their birth certificate to prove that They belong to me, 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 me.
Kò sí mi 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 nù rin tí a to belongs to me.
Me, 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 me.
Mi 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 kí n láì ṣe mí ní mi
Ẹ bẹ́ẹ̀ pé mi raised to power three ni.
Jíjẹ.
Ẹ̀ẹ̀mẹ́ta ní ẹ̀kọ́ ọ̀hún ẹlẹ́ẹ̀mẹ́ta lọ́kàn mi.
Àwòdà.
Wọ́n wá ní, "I will forward my" ẹni pẹ̀lẹ́.
Níbi mi níbi tá a dé ẹ̀bẹ̀ tí ń tọ́nà wá.
"I will forward my lawyer details
Ọwọ́ lọ́ọ̀yà ní gbogbo ẹ̀ wà. Ẹ̀yin fúnra yín ni kẹ́ ẹ wa mọ́tò lọ bẹ̀.
to you so you can get them from him. But know that
Tẹ́ bá ti lè dọ́dọ̀ lọ́ọ̀yà.
You will have to pay in dollar." Ah. Ah. Lọ́yà kọ́bọ̀ kò lè rí gbà kọ́bọ̀.
Màmá kò tiẹ̀ nídìí kan sanwó ṣe rí birthday gift ká.
Ẹ mọ́ dàgbé.
Ká máa lọ.
Ọkọ̀ olúwa rẹ̀ ò tí ì balẹ̀ tẹ́lẹ̀ tó ẹ dákun, ẹ bọ́.
Aláàjì.
Èwo tí ẹ wò.
Aláàjì.
Ẹ jíjẹ ẹja mọ̀ lọlé àṣetò mọ́ ẹja mọ̀ lọlé.
Ibi tá a ti máa lọ ṣe birthday yìí, kó má jẹ́ pé ẹ̀yin fúnra yín lẹ máa wọ́ra yín lọ kóòtù, pé inú kóòtù ọ̀la láti máa ṣe birthday.
Ẹja. Ẹ mọ́ tó pa lẹ́rìn ìgbà ẹni kọ́ wọ́n yẹ pé jọ́ọ̀jì lákòó ogun ẹ̀ mú bẹ́ẹ̀ ni pé.
Ee, ní ìlú ẹ̀kọ́ jọjọ kínní o, àwa náà la gbé wọn wá ṣẹ́wárí o, níta máa fi bail wọn náà ni pé kọ́ lè bá mẹ́nu mọ́.
Ẹ jẹ́ à celebrate ẹ̀ ń bí.
Gbogbo tó yẹ ká kó fún wọn, a kó fún yín, jọ́ọ̀jì.
Èyí ni jọ́ọ̀jì tẹ́ ẹ bá fẹ́ ṣòfò, ẹ wá kó jẹ́ kó fún yín.
Ẹ bá kó tó kó fún yín, gbogbo tá a bá máa rí lẹ́yìn ẹ̀jẹ̀ àrí.
Ẹ jẹ́ akọ́mọ̀jẹ̀ pé pèmí ní ọ̀pá yín. Ah, akí ẹ díje bàbí Ọ̀rọ̀ yín sú mi.
Akíyẹ̀gbẹ́ o, akí màmá, akí màmá, akíyà àbèjì.
Ọ̀rọ̀ yín sú mi.
Akíyà àbèjì.
Ah.
Ah, màmá dáadáa.
Ẹ yàtọ̀ sọ̀rọ̀ David Umahi tá a fẹ́ sọ̀rọ̀ ẹ̀.
Ìgébílá náà wo mo ti fi jọ David Umahi báyìí, èmi ní David Umahi ní.
Bí mo ṣe ń wò yín, David Umahi tọ́yìn obìnrin kan jẹ ilẹ̀jọ́ lójú mi.
Èmi ò yín ní.
Ẹ̀yìn mi jẹ.
Lọ́nà wo?
Ẹ sì tún parọ́ mọ́ mi lójú korojú. Kẹ àdíje bàbjẹ.
Alájì.
Kẹ ẹ ní lọ́ọ̀lì màmá ló bí nítorí Ọlọ́run tó sì jọ yé wa.
Alájì, láàrin èmi àti yín, ẹ jẹ́ kó jáde látẹnu yín pé màmá ń parọ́ pé àwọn lọ bí wa.
Ẹ bẹ́ẹ̀ yes.
Wọ́n ti bóun lọ sọ síbẹ̀ yẹn pé
Tuẹ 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 tuẹ.
tí ẹ bá fẹ́ rí birth certificate.
Ebọn fi tì mí wájú ni.
Ṣé ẹ̀wọ̀n sọ́sọ̀ fún yín pé wọ́n fi tì yín síwájú?
Ẹ fi tì mí wájú ni.
Ẹ mọ̀ pé gbà mí wà tó jẹ́ pé èèyàn máa fẹ́ lọ police station, fẹ́ lọ report, tó dẹ̀ jẹ́ wípé fúnra rẹ̀ báyìí ló máa ó máa sin rẹ̀ dé, ó máa dé kíní ni o, ó máa dé police station. Tó bá dẹ̀ ti kọ, tó ti rojọ́ tán, wọ́n á dẹ̀ ní ó mọ̀ nǹkan ṣẹlẹ̀, máa bọ̀ lẹ́yìn counter, wá kọ, wá tún àwọn kíní ẹ̀ kọ.
Mr. Alaba láti UK, ẹ káàbọ̀ sórí ètò jàre.
Fúnra ara ẹ̀ báyìí ló máa fẹ́. So ẹ̀yin tí tẹ́ bá lè dọ́dọ̀ lọ́ọ̀yà, látọ̀dọ̀ lọ́ọ̀yà, Látọ̀dọ̀ lọ́ọ̀yà.
Ẹ ní lọ́ọ̀yà. Lọ́ọ̀yà oníhàn.
Kóòtù là ń lọ straight.
Lọ́ọ̀yà oníhàn. Láàrin èmi àti yín, láàrin èmi àti yín, ṣé ẹ pé tí ń ràn yín wá fún, ṣé ẹ pé jẹ̀bi lẹ̀ ń jà?
Ẹ̀yin lẹ́tọ́ fẹ́ kọ́ lọ́ọ̀yà ń jẹ́.
Ẹ ní lọ́ọ̀yà, lọ́ọ̀yà oníhàn.
Nígbà tẹ́ ẹ̀ ṣe Kánú.
Nnamdi Kanu.
Nígbà tẹ́ ẹ̀ ṣe Kánú.
Lọ́ọ̀yà èyí ni ẹ mọ̀ ṣiṣẹ́ yín, ṣùgbọ́n ṣe é pé ó lè lẹ́fẹ̀ẹ́ jà, ṣe é pé tí ò ṣẹlẹ̀, ẹ fẹ́ turn red sí white ni.
Ó tiẹ̀ ti dá. Mo máa ń like ṣẹ́rí, mo like fíìmù yín.
Ṣé lóòótọ́? Ṣe é sì ń like bí mo ṣe ń sọ yẹn?
Ọlọ́run kò ṣe ayé bọ̀bọ̀ ti ṣe bẹ́ẹ̀ de kọjá.
Ẹ̀yin náà sì ti gba fóònù bẹ́ẹ̀ de ti yín.
Èmi náà ti
Ẹ ti bọ́ ń bẹ̀ sókè ẹ.
Mo ti gba kámú.
Bẹ́ẹ̀dẹ̀ ọdún tó lọ́dún, ẹ fẹ́ kí tọdún ìdún àná. Olúwa gbógun tán tí ń gbógun tì mí.
Ẹ̀yin fúnra ilẹ̀ gbogbo.
Fìjà fún ẹ tí ń bá mi jà.
Kò sẹ́yìn kọ̀ọ̀kan tó bá yín jà, yín lẹ̀ wá tí ò yẹ kẹ́ ẹ̀ wá. Ta ló ń bá yín jà sí?
Ẹ̀yin ni.
Ah, lọ́nà wo?
Ẹ̀yin méjèèjì àti díje àti kẹ́mi kí ló kọ̀ kejì tí kùsùkùsù mú lẹ́nu yóò. Àwọn aró alájà bùnmi náà sì rè wọ́n mọ̀ ẹ́ jáná. Ẹ wò ṣé tẹ bá rí.
Ajáná sí làwọn.
Ṣe alájà bùnmi wàláì, wọ́n ní ló bá tán, alájì, you better be careful, egungun be careful. Ṣe gbọ́n kan alájà bùnmi.
Àwọn tún wọ́n nu yín o.
Àwọn ní takúrè lọ́lí màmá, ajá náà sì ni wọ́n.
Àwọn tún wọ́n nu yín ni o. Wọ́n dẹ̀ mọ̀ pé bí tẹ́ ẹ dé yìí, ebi nǹkan lọ́ọ̀yà gan, ẹ tún ready àti bá lọ́ọ̀yà jà.
Èyí tẹ́ mo fẹ́ sòtọ̀rọ̀ fún lọ́ọ̀yà ni.
Ẹ fẹ́ bó.
Lọ́ọ̀yà.
Òun ni Kánú fi sọ fún lọ́ọ̀yà pé if you know what you are doing.
Show me the law. Bá a níjọ àbílẹ̀ lọ́ọ̀yà ni ẹ ń pè yín. Ẹ̀kẹ́ yín irọ́ ló kún bẹ́ẹ̀.
Ah, mo mo like ìgboyà tẹ ní.
Ṣé lójú ti yín ọ̀ tó jókòó yìí sáà tó jókòó yìí ọ̀ tó jókòó tẹ̀ wọ́n méjèèjì, ṣé wọ́n jọmọ lọ́lí màmá lójú ti yín?
Mo like-
Wọ́n sì rẹ́yìn náà bọ̀, èyí náà ń bọ̀.
Ibẹ̀ náà ni lọ́ọ̀yà máa ti sọ fún yín pé ǹbẹ́ yìí ní DNA test.
Wẹ̀ gọ́bù tèmi máa ń wà lé. Kódà gan lọ́ọ̀yà gan gọ́bù mi ọ̀sẹ̀ tó bí lọ́ọ̀yà. Ìyá tó bí lọ́ọ̀yà kápẹ́ kì í ṣe ìyá tiwọn gan ló bí wọn. Lọ́ọ̀yà ò ní ẹ̀ ǹjẹ́ ẹ̀ pé ìyá yín kọ́ ló bí ẹ̀yìn gan.
Ó tiẹ̀ dá. Ẹ mọ̀ pé tí màmá bá ti withdraw case tiwọn tọ́sí ní lọ́ọ̀yà o, èyí tó yẹ ká fi ṣe birthday gita, ká fi ṣe birthday fún wọn, a kò fún yín o. Lọ́ọ̀yà máa ní òun ti gbọ́ o.
Ẹ̀yẹ máa lọ tí.
Ẹ̀yẹ máa lọ tí àtẹ̀fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́ tiwa.
Àyè lọ́ọ̀yà ẹ̀wò kọ́ bọ̀ ẹ̀ ní nígbà ẹ̀yin náà wo orí yín sórí yín orí mọ́mì ti yín kan orí yín yóò ṣé irú orí tí mọ́mì ṣé bórí èèyàn ṣe máa rí rè.
Alájà ṣe ń gbọ́ o.
Alájà ni wọ́n ní mọ̀mọ́ láyà o. Lọ́ọ̀yà ẹ wo imú yín, ṣé bí mo mọ́mì yín ṣe rí
Ṣe sọ pé bàbá yín gan ló fi yín.
Lọ́ọ̀yà ọkọ rẹ̀ kí lẹ fi àṣẹ báyìí? Ọyọ ẹ̀sùn tẹ fi àṣẹ.
Ẹ̀yin fúnra yín lẹ máa sọ pé.
Lọ́ọ̀yà ń tèmi fẹ́ kẹ́ ẹ ṣe sọ fún yín, ẹ wá máa lọ lé yín.
So eléyìí sìn, ẹ̀yin máa sọ fún lọ́ọ̀yà wípé kí lọ́ọ̀yà máa lọ lé.
Ká máa lọ lé ni.
Ibo lẹ́yìn ń lọ?
Ebi wọn wá bá mi lè tọ̀dọ̀ mi ní èmi ọ̀lọ́mi kankan, èmi ó jókòó mi wà náà ni. Àyè lọ́ọ̀yà á máa pàdé létà. Tó DJ Babji.
Bàbá.
Irú àwọn èèyàn tí wọ́n rí báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n pọ̀, tó jẹ́ pé wọ́n máa ń fi ìyà jẹ àwọn tí ó jẹ́ pé wọ́n sì ní power. Ìgbésẹ̀ àwọn ọlọ́pàá láti jẹ́ kí irú mínísítà báyìí rán àwọn ọlọ́pàá kan lọ gbé obìnrin yìí lọ́nà àìtọ́, torí wọ́n ní òfin ò fààyè gbà kéèyàn lo agbára ẹ̀ kó dẹ̀ fi ọlọ́pàá gbé èèyàn lọ́nà àìtọ́.
Bẹ́ẹ̀ni, n ta gbọ́ nìyẹn.
Pẹ̀lú pé ó supply ẹ̀ ní ọjà ni, kò ń ṣe pé bóyá tiẹ̀ bá ṣe bóyá bíi cleaner, ó wá kó ọjà fún lókọ̀ láti sanwó fún un. Pẹ̀lú gbogbo ohun tó sọ, ó tún fi kú threatening ẹ̀. At the end, ó padà di tó gbé lọ sílé ẹjọ́ kan lọ remand ẹ̀. But Ọlọ́run ló ní kí gbogbo àwọn tó jẹ́ àwọn activists bí àwọn Sowore nǹkan kan kí wọ́n dá sí i. Wọ́n náà ti tú obìnrin náà sílẹ̀ pé kó máa wá láti ilé. Wọ́n lè lọ ọkùnrin bá sọ pé kán wo orí fóònù òun o, wọ́n ní òun àti obìnrin yóò ríra. Ó lọ ní ẹ́ obìnrin yẹn lòun ní ha ẹ rí òun rí. Obìnrin yẹn lòun wá rò pé nílùú tó lọ́ba tó níjòyè, kéèyàn sọ pé òun ò fojú kan ládùúrú pictures táwọn jọ yà, ládùúrú messages àwọn tó wà lórí fóònù. Ó ní làwọn ọlọ́pàá bá ní bó làwọn ṣe mọ̀ pé gbogbo ohun tó fi ń hàn àwọn yóò tọ́ nígbà bóòtọ́ ni fọ́tò èmi àtẹ David Umahi tí mo supply abẹ́ ìjọ rí mi abẹ́ ìrà wọn chatting wọn náà làwọn ọgbà. Ibi tí mo wá ń lọ kákan Sowore ọ̀wá dìde tí wọ́n lọ remind obìnrin yẹn lọ́nà àìtọ́, wọn ní mọ̀ pé aláìṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ orú wọn dẹ̀ kúnnú ọgbà ẹ̀wọ̀n. Ẹ jẹ́ á mú ọ̀rọ̀ yẹn láti bẹ̀, DJ Babji.
Alhaji Quadri Hamza.
Ẹ má pè mí torí ẹ ti ṣàbòsí mi.
Mi ṣàbòsí.
Ẹ ṣàbòsí mi, ní ìfẹ́ kẹ́ kí mi.
Ẹni pé màmá wà lórí ìlà, wọ́n dẹ̀ ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn pátápátá.
Èmi nìyẹn.
Sẹ́yìn gbogbo èèyàn.
Mo mọ̀ ń jọ gbogbo èèyàn lójú mi.
Ẹ jọ gbogbo èèyàn.
Láì ṣe gbogbo eléré.
Sẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà ó ti wá, ó ti sú wa débi wípé àmọ̀yàn nínú ẹni tó tiẹ̀ àmọ̀ bóyá ìjọba ló ń fìyà jẹ wá ni bóyá àwa là ń fìyà jẹra wa. Ara wa tí mo dẹ̀ ń sọ yìí náà kì í ṣe pé bóyá in person, pé bóyá èmi mo ń fìyà jẹra àwọn ẹlòmíì wà, àwọn ló ń fìyà jẹra wọn in person.
Bẹ́ẹ̀ ni, tó yẹ pé fúnra rẹ̀ ló ń fìyà jẹra ẹ̀.
Ló ń fọwọ́ ẹ̀ bí irú nǹkan tálájì ń ṣe, kò sẹ́ni tó hate wọn bọ̀, àwọn ló fọwọ́ ara wọn fa.
Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tí ẹ̀ hate mi náà, ká ń parọ́ ní èyí ní parọ́ fún ẹ̀ hate mi.
Lọ́nà òun.
Ó sì ti pẹ́ tí mo ti gẹ́ẹ̀tì kiri o. Òkè iṣẹ́ ìyàtẹ̀ ayé bọ̀bọ̀ ni.
Ẹ ò tẹ̀ sí dá.
Ẹ tó ṣe débi pé lọ́lí máa bàtẹ́ pé wọ́n hate mi tẹ́lẹ̀, ẹ tó ti jẹ́ náà hate mi.
Ló dá, ọ̀rọ̀ yìí ti yé mi báyìí.
Àmọ́ tọ́rọ̀ bá ti di ipò ti rí bẹ́ẹ̀ yẹn, olúwa rí ọ̀rọ̀ àfilẹ́ Ọlọ́run lọ́ni.
Ẹ fi jà fọlọ́run jà.
Ah, olúwa fìjà bọ́ lọ́n jáde.
Ẹ fi jà fọlọ́run jà.
Mo yà fọ́ lẹ́rán.
Ẹ ṣe rí, ọ̀rọ̀ Nàìjíríà ti di wípé ẹni tó bá jẹ̀bi gan, tó dẹ̀ jẹ́ wípé ó lówó,
Ah, òun ló máa jàre.
Òun ló máa jàre.
Yóò mọ kódà ní kíákíá kíákíá kíákíá.
Àmọ́ ń tẹ́ sọ ò jọ mí lójú, Aláàjì, kò jọ mí lójú rárá o. Àmọ́ ojúgbà mi tì fún àwọn ọlọ́pàá Nàìjíríà, they are so useless. Ẹ má bínú pé mo lo òyìnbó yẹn, wọ́n useless torí wọ́n máa sọ pé ẹrú kan ló máa ń múni gbúgbẹ ẹrú.
Eléyìí ti di wípé gbogbo wọn pátápátá, eléyìí ò ń ṣe pé ìgbẹ́ èèyàn kan, torí ẹ lè sọ fún mi pé gbogbo yín tẹ wà nínú ọ́fíìsì àbí nǹkan kan, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè ṣe investigation. Àmọ́ torí pé ó ti jẹ́ pé high dignity person kan, torí ó ti jẹ́ minister, ṣé Amẹ́ríkà tẹ́ ẹ̀ ń lọ, àwọn ìlú òyìnbó tẹ́ ẹ̀ ń lọ, ṣé bó ṣe ń ṣe lélẹ̀? Ẹ dẹ̀ sọ wípé ẹ fẹ́ kí standard wá dàbí standard òyìnbó. Ẹ dé, ẹ sọ pé ẹ look at this, a máa fira wa wé àwọn kan. Ẹni tẹ́ ẹ dúró tẹ́ ẹ ń fira wa wé àwọn kan yẹn, ṣé kì í ṣe èèyàn bíi tiyín ni wọ́n ni? Ṣé kì í ṣe èèyàn bíi tiyín? Ọpọlọ yín kú débi wípé ẹ mọ̀ wípé wọ́n oppress èèyàn, ẹ dẹ̀ mọ̀, ẹ dẹ̀ ṣòótọ́, ẹ dẹ̀ ṣòdodo. Alájì, ìdí tí mo fi ní kò jọ mí lójú ní tó fi lè múra mọ́ ní kékeré lọ́jọ́ kìíní àná, tó sì tún sọ wípé afurasí, suspect, afurasí. Èèyàn sọ wípé òun lòun pa, èèyàn sọ wípé òun lòun ṣe pé òun ṣàwo, òun lòun pa afúsá, ẹ wá sì ń lo afurasí. Ẹ sọ wípé ọ̀daràn, ẹ lẹ́ni tó ṣẹ̀, ẹni afurasí, àṣìṣe investigation. Investigation ni olórí burúkú wo.
Lẹ́yìn ìgbà tó ti jẹ́wọ́ fúnra rẹ̀.
Lẹ́yìn ìgbà tó ti jẹ́wọ́ pé òun lòun ṣe, ẹ wá sì tún lo afurasí. Mo tiẹ̀ kọ́kọ́ ń wò bóyá àwọn akọ̀ròyìn ló ṣe mistake ni.
Ah, ẹnìkan repeat ẹ̀ láìmọye ìgbà.
Bọ́ àwọn akọ̀ròyìn yẹn ní ìyí táwọn ọlọ́pàá pè ní afurasí, suspect.
Wọ́n ní suspect ni.
Mo dẹ̀ rí tó kọ́ gàdàgbà gàdàgbà, suspect. How is it a suspect? Èèyàn náà lòun pa, ẹ sọ wípé ẹni tó pa gangan, ẹ ní ẹ lẹ́ni tó ṣẹ̀.
Káàtì ẹ̀kọ́ ẹ̀ ń rò sí ni, òun náà ó ti fẹnu ara ẹ̀ sọ.
Ó ti fẹnu ara ẹ̀ sọ.
Póun lòun pa á.
Ẹ dẹ̀ bá gbogbo evidence tó necessary.
Síbẹ̀ tó láfurasí ni.
Ẹ ní afurasí ni. Sórí yín ò pè ní. Tó bá dẹ̀ yá, ẹni wọn ò respect yín. Báwo lọ ṣe máa respect yín? Ẹ̀yin kò respect ara yín. Táwọn ọlọ́pàá Nàìjíríà bá respect ara wọn ni, ah, ṣé bí àtọ́báyà máa fira wa wé bẹ́ẹ̀ nẹ̀.
Àbájá máa ń sọ̀rọ̀ Ghana.
Alájì, a máa fira wa wé bẹ̀nẹ̀ bẹ̀nẹ̀ bẹ̀ yẹn. Ẹ gbọ́dọ̀, ọlọ́pàá ò gbọ́dọ̀ fẹ́ mú ẹ kó ṣe overspeeding. Ibẹ̀ yẹn mo ti kọ́kọ́ rí pé láì ṣe referee, èèyàn ń lo whistle, ọlọ́pàá lo whistle. Tó bá blow whistle, wọn bí ẹrẹ kó má dúró.
Dúró ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Wọn bí ẹrẹ pé kó má dúró. Àmọ́ tiwa tiwa, mo rí rí pé wọ́n á máa lọ steering mọ́ driver lọ́rùn lọ́wọ́.
Síbẹ̀ yóò tún máa tẹ náà ni, ó tún tẹ náà lọ náà ni.
They are so useless, Alhaji. Ọlọ́pàá Nàìjíríà useless o, wọ́n useless. So ẹ máa sọ wípé gbogbo yín ẹ kóra yín sínú Àbújá ń bẹ̀ yẹn, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè ṣe findings yín. Èèyàn tún kó kátẹ̀ sọ pé bóyá pictures ó normal, pé bóyá ẹ lè má believe ẹ. Yes, wọ́n ṣe Photoshop, wọ́n ṣe AI pictures and all those things tó dẹ̀ máa rí o.
Chat wa ń kọ́.
Chatting kọ́.
Nọ́mbà ìtàn.
Alájì, ẹ ẹ̀ẹ́dẹ̀ lè sọ fún mi wípé àwọn people yóò lè sọ fún mi pé àwọn ò mọ̀ bọ̀. Tó bá jẹ́ pé kan nu yín àbí ìkan nú àwọn ọmọ yín ni wọ́n lù pa, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè ṣe traces, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè ṣe so many things.
Kódà ní kíákíá ni.
Ní kíákíá. So kẹ́tẹ̀ sọ pé ayédèrú ni woman yìí gbé wa, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè trace ẹ, ẹ dẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe lè bá mínísítà sọ̀rọ̀ pé mínísítà, ìtẹ̀ ṣe ò dáa, a lè ṣerú iṣẹ́ yìí torí pé iṣẹ́ wa wà at stake. Ókè nsìn, gbogbo àwọn activists yìí dìde nsìn, òótọ́ ọ̀rọ̀ ń jáde bọ̀. Ojú báwo lẹ ṣe fẹ́ rí lójú aráyé?
Ah, ó lóun ò rí rí rárá.
Because ẹ ti believe pé ẹ fẹ́ cover ní tí ò yẹ kẹ́ cover, ẹ fẹ́ bo minister tí kì bá ṣe pé Nàìjíríà gan tí ò dáa. Irú issue yìí ń sìn, irú house fúnra rẹ̀, ó yẹ kó ti sọ pé kọ́ tẹ̀ tí ó yẹ kí president gan tiẹ̀ ti sọ̀rọ̀ pé issue tó ti ṣẹlẹ̀ yìí, kí minister step down, kó dẹ̀ gba gbogbo everything tó wà lọ́wọ́ ẹ̀ nípa ìjọba until tó bá tó jẹ́jọ́ yẹn tán. Tó bá wá jẹ́ wípé bóyá ìlú tí orí wa pé, tó dẹ̀ yẹ pé a ṣe nǹkan tí ó tọ́ àti tó yẹ, tí wọ́n bá wá ṣe é pé ok, mínísítà yìí, wọ́n gbàgbára kúrò lọ́wọ́ ẹ̀, ó wá dàbí èèyàn normal, èèyàn gangan tó rí bí Tí ò sí nípò kankan mọ́, ta lẹ fẹ́ fi ojú jọ ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin so useless ọlọ́pàá?
tí ò sí nípò kankan. Ah, wọ́n láwọn ọlọ́pàá láwọn ò believe tó fi ó ní láwọn ò believe.
Ṣebí ipò ẹ̀ ṣebí ipò ẹ̀ lẹ fi believe wípé ẹ lè cover ẹ̀.
Tó bá wá gba ipò yẹn lọ́wọ́ ẹ̀, tó gba gbogbo ẹ̀, tó yẹ̀yẹ́, tó wá ní lọ jẹ́ ẹjọ́ yẹn.
Ipò àti àwọn owó táwọn rí gbà lọ́wọ́ ẹ̀.
Táwọn rí gbà.
Ẹ wo tọ́jọ́gà àwọn ẹgbẹ́ tó kù.
Ẹgbẹ́ tó kun.
Ṣé bóun ló ti kú? Ẹni pé kò sí tó lọ títí ọjọ́ tó di IG, Inspector General of Police, àwọn tó súnmọ́ tó mọ̀ nínú wọn ń dùn pé ah, ó ti dọ̀gá ọlọ́pàá Nàìjíríà yànyàn. Ó tún ti kúrò mẹ́bàá.
Ó ti kúrò.
So gbogbo agbára tó bá ní tó bá fẹ́ sílò pẹ̀lú ipò ọlọ́pàá yẹn, ó ti kúrò.
Meanwhile, bó ṣe yẹ kúrò sí i, bó ṣe kúrò sí i, mi èrò bí àpò kan tún ju.
No, kò sí níbi iṣẹ́ ọlọ́pàá ló ti tàn kó padà sílé ni.
Ó ti tán. Ó máa padà sí.
Wọ́n lè fún appointment mi ní area mi o.
Ẹ appointment tó bá máa jẹ́ ò lè ṣe kinní mọ́.
Àmọ́ kò lè jẹ́ nípa force mọ́, ibi tó pin sí Ó ti dé.
Tó pin sí nìyẹn. So kó àtẹ̀lé sọ pé bóyá wọ́n tún máa gbé wálẹ̀ pé òkè.
Ah, wọ́n ìgbé yẹn wá so nǹkan gbàdúrà kan tó gbé wọn wálẹ̀ ni.
So bó ṣe kúrò yẹn sí ó out nìyẹn.
Ó dàbí ẹ̀ tó kàwé dé yunifásitì tó gba gbogbo PhD tán, kọ́ wá lóun tó fẹ́ padà 100 level.
Ẹ bóyá ó tún ní nǹkan mi tó fẹ́ kà.
Ṣe é kò sí nǹkan tí kò sí, ó ti dàkàdó pé kó máa lọ lé ló ṣẹ́kù.
Kó máa lọlé ló kù. Àwọn ọlọ́pàá Nàìjíríà so wọ́n wà useless. I'm using the word useless because nǹkan lè bá mọ̀ wípé wọ́n ò wúlò. Alhaji.
Ẹ mọ kán tiẹ̀ rán yàn sí yàn kó ń tàn tiẹ̀ sọ pé Ń tẹ́ ní alọ́gbé yàn fún yìí o, ẹ jẹ́ ká jọ rò dáadáa.
Bẹ́ẹ̀ ni. Fún yìí o, Ẹ jẹ́ ká jọ ro o bàbá. Ah, ẹ ok, ẹ ti lọ wọ agbára yín, ẹ ti ṣe kinní kan, ẹ jẹ́ ká wo bá ṣe lè sọ ní tùbínùbí. Tí bàbá ìbádẹ ṣe kinní délẹ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ kọ́ tẹ̀ kọ́ sign undertaking pé should anything happen, ọwọ́ yóò sí bẹ́ẹ̀.
Torí àní parọ́, ìgbà tá a rí àwọn evidence tóbìnrin yìí mú wá, kíní yẹn ò lè pè yín sá o.
That is it.
So ó better kẹ́ ẹ pè é, kẹ́ ẹ jọ sọ̀rọ̀
Kẹjọ sọ̀rọ̀ ní tùbínùbí tí woman yìí dẹ̀ ń sọ, ó wà against iṣẹ́ gan tẹ̀yìn gan gbé dání. So ẹ fẹ́ máa fi ọwọ́ ọlá, ẹ fẹ́ máa fi gbáyàn lójú, ẹ fẹ́ máa fi ipò yín Ẹ fẹ́ máa fi ipò yín, ẹ fẹ́ máa fi rẹ́ èèyàn jẹ.
lè bá yín arrest ẹ̀ bẹ́ẹ̀ yẹn. A ní lè bá yín arrest ẹ̀.
Ṣé tó bá jẹ́ pé ìyàwó mínísítà, ṣé kò ní tí ní kọ́ yìnbọn pa ẹni yẹn?
A ní lè bá yín mú because àwọn evidence tó ń bẹ lọ́wọ́ ẹ̀, níta kẹlẹ́ bá yín ṣe ni pé kákẹ́ bá yín invite ẹ̀, kájọ pé ìjókòó kẹ́kàn jọ sọ ní tùbínùbí. Ṣé ìpè tọ́lọ́pàá bá ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn ni wọ́n ṣiṣẹ́ wọn dáadáa.
Ṣé tó bá Wọ́n ṣiṣẹ́ wọn dáadáa.
Ṣùgbọ́n ẹ ẹ ẹ ẹ máa wo nǹkan.
Wọ́n ti gbàgbé wípé ẹ ìgbà kan ò lọ bí òrèrè.
IGP ló ti parí iṣẹ́ rẹ̀ báyìí, ó ti hand over fẹ́lòmíì.
Alhaji.
Gbogbo mo lágbára, mo lágbára, mo lè ṣe báyìí, mo lè ṣe nǹkan kan, ibo ló já, ibo ló sí báyìí.
N tó ń yà mí lẹ́nu nínú àwọn people yìí ni pé ókè ń sìn, ṣé n tí mínísítà ń sìn, ṣé n tó lọ fi gbogbo ọjọ́ ayé ẹ̀.
Ṣé ẹ̀gbọ́n ti ṣe senator rí?
Ó ti ṣe senator rí o.
Kẹ́ máa wo, ó tún tó padà sí pé ó tún fún ní ministerial appointment.
Kọ́tọ́ tó Ministerial appointment. Wọ́n gbogbo iṣẹ́ tó wá fa ayé ẹ̀ ṣe kó máa fi rẹ́ obìnrin jẹ ni.
Ah, ọkùnrin gan ṣe ní ọkùnrin gan jẹ.
Tẹ bá dẹ̀ rí ọkùnrin tẹ bá dẹ̀ rí ọkùnrin ọ̀hún náà.
Bọ̀ ṣe ẹ̀pẹ́ tóbìnrin yẹn bá jẹ́ pé ó gbà ó fẹ́ dàbí ọ̀rọ̀ tá à ń sọ pa Ẹlẹ́yẹlé lánàá. Àmọ́ bóyá ó jẹ́ type obìnrin tí a máa lò, àmọ́ o, because kápẹ́ tó ń gbèrè fọkùnrin ni kò yẹ kí bí ó pa.
Kò yẹ kébi ó pa.
Because báwa ṣe àṣẹ wò.
Ṣé Ibi tí tẹ́tí wá mọ́ ọ̀rọ̀ ẹlẹ́yẹlé yẹn tẹ́tí mú wọlé tẹ́lẹ̀ bá gbà, ìyá ẹ ní gbọ́ anything.
Ṣé ẹ̀pẹ́ tẹ́lẹ̀ bá gbà, ẹ ní gbọ́- ẹ ní gbọ́ nǹkan kan.
So definitely wọ́n ti wù ú, wọ́n ti wá jẹ́ kó dàbí pé tí ò bá gbà, má fi ìyà yẹn jẹ́.
Ó dẹ̀ tajà fún ẹni.
Ó dẹ̀ tajà fún ẹni.
Ó bá jẹ́ fẹ́ fìyà jẹ, wá nǹkan mi fi fìyà jẹ, sanwó ọjà títí ẹ̀, kò yẹ kó wọ ọjà ó kan à ń fìyà jẹra ẹni.
Bọ̀ tó bá jẹ́ pé international body ni, ẹ máa sọ pé ah, ẹ kò yẹ kó ṣe báyìí, kò yẹ kó ṣe báyìí. Ẹ dẹ̀ ń travel, ẹ̀ ń lọ Amẹ́ríkà, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ rí, ṣé bọ́ ṣe ń ṣèlú lélẹ̀? Ẹ dẹ̀ pera yín ní odidi mínísítà ìlú.
Ah.
Alájí, irú mínísítà yìí tí ọ̀rọ̀ yìí ti sílẹ̀ lórí already, presidency wọ́n need láti strip iṣẹ́ yẹn kúrò lọ́wọ́ ẹ̀ kó má bàa bàṣẹ wọn jẹ́. Wọ́n need láti jẹ́ kí mínísítà yìí kó lọ fojú balẹ̀ ẹjọ́.
Kó lè kó àwọn yòókù lẹ́kọ̀ọ́.
Kó lè káwọn èèyàn míì lẹ́kọ̀ọ́. Àmọ́ Nàìjíríà tá a wà, Nàìjíríà tá a wà,
Ah, ó mà ṣe o. Kó jẹ́ àwọn advanced country
at the end of the day, a máa tó Bẹ̀nẹ̀. Ẹ má jẹ́ àpúrọ̀ tọ́ra wa, Bẹ̀nẹ̀ da jù wá lọ because there is no working. Niger da jù wá lọ, Alhaji. Àwọn Niger ń wọ Nàìjíríà, àwọn làǹsọ̀ pọ̀ ṣe ẹ̀, wọ́n ṣe Fúlàní, wọ́n ṣe herdsmen, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣẹgbọ́rù yẹn ní Niger ni? Ṣẹgbọ́rù yẹn ní Niger? Definitely their law is working, but ìlú wa ló yọ ẹ̀ so useless débi wípé wọ́n ò lè ṣe tó yẹ kó ṣe.
Mo rí àwọn immigration ní àdúgbò mi ní ọjọ́ wo ń bí báyìí. Èmi àtẹnitájọ́ ń rìn lọ́mọ ní Ọlọ́run ló mọ ibi tí wọ́n tún, Ọlọ́run ló mọ àwọn Nàìjíríà tó tún fẹ́ lọ kó báyìí. Information ti kàn wọ́n lọ́wọ́ pa àwọn Nàìjíríà kan wọ́n ń ṣe nǹkan kan ni. Wọ́n ń deport Nàìjíríà mẹ́sàn-án mẹ́wàá, all in the name of àwa gan orúkọ wa ti bàjẹ́ kúrò nílé. Kó má jẹ́ Nàìjíríà gan ló ṣe, wọ́n á ní Nàìjíríà ló ṣe ni. Sójú òde gbà wọn, àwọn tó pera wọn ní òṣèlú yìí, ojú ò gbà wọn tì. Ṣé tó bá jẹ́ pé ọmọ ẹ àbí ìyàwó ẹ lèèyàn kan threatening báyìí, báwo ló ṣe máa rí?
Ah, ah. Kò lè dọjọ́ kejì tí wọ́n tàn tí wọ́n á fi òfin gbé. Ìgbà náà lẹ́wọ̀n mọ̀ pé bóyá òfin ṣiṣẹ́.
Àwọn ọlọ́pàá.
Àsìkò yẹn lè máa tún mọ̀ pé àṣé òfin ṣiṣẹ́.
Àwọn ọlọ́pàá ni mo rí bú lórí issue yìí. Wọ́n dẹ̀ ń ti àwọn èèyàn, àwọn ọmọ Nàìjíríà, wọ́n ń tì wọ́n lọ ibì kan. Alhaji, very soon, very very soon, ẹ máa rí pé n ta believe pé bóyá ó ti lọ, nítorí pé a ti wà civilized a little bit, ó tún máa padà wá, because wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi ẹjọ́ sí ọwọ́ ara wọn, wọ́n á dẹ̀ máa dá ẹjọ́ yẹn fúnra ara wọn. Irú mínísítà yìí ń sìn, òun believe pé òun safe, òun láwọn ọlọ́pàá, òun ṣe kinní kan. Sọ́wọ́n pé tí street bá máa treat fuck up ẹ̀ ń sìn, wọ́n máa pa ni.
Yàtọ̀ fún yẹn, ọjọ́ kan ló máa kú. Ebó ti ṣe senator rí, ó kúrò ńbẹ̀, ó tún ti gba ipò ti mínísítà, ṣé kò tún ní kú ńbẹ̀ mọ́?
Ṣé kò ní kúrò mẹ́mọ́?
Tó bá dẹ̀ kú ńbẹ̀ tán, wọ́n á withdraw owó ẹni tí ọlọ́pàá ti bá Òun á ti ṣe tán, á ti gbàgbé, but àwọn tó ṣèkà fún wọn lè gbàgbé tiwọn.
Gbogbo ẹni tí tó bá ń kó kiri. Wọn ò lè gbàgbé. Àwọn ọlọ́pàá ń bá Nàìjíríà, wọ́n fẹ́ bá Nàìjíríà débì kan wípé ibi tó jẹ́ wípé àwọn èèyàn ní máa involve ọlọ́pàá fún anything mọ́.
Kò dẹ̀ ní dáa kọ́rọ̀ dé level yẹn, torí tó bá débẹ̀ yẹn, ẹ̀ ń pé wàhálà yẹn á pọ̀.
Alhaji, tó bá lè ṣe bẹ́ẹ̀ fúngbà díẹ̀, èmi support ẹ̀, because àwọn ọlọ́pàá gan ò á lè gbọ́kànlé wọn, àdẹ̀ lè gbójúlé wọn mọ́. So many ọ̀rọ̀ wà nílẹ̀ tó jẹ́ pé ó kò le rárá, ẹ lè yanjú ẹ̀. Ẹ dẹ̀ pera yín lágbófinró, ẹ dẹ̀ expect pé káràlú kó respect yín. Tẹ́ bá máa sọ ẹ̀ ní ẹ igi kan ló ń jẹ́ pé igi kan ló ń da owó, igi kan tí ń da wọ́rọ́kọ́
Gbogbo gbogbo igi ò dá ní bọ́rọ̀ ṣe ń lọ sí i o.
Gbogbo igi ò dáa. Bóyá kó tiẹ̀ kó gbogbo wọn, kó dá wọn sínú oko Sambisa, ẹni tó bá máa kú kó kú, ẹni tó bá máa kú kó kú, kó recruit àwọn ẹlòmíì. Because iṣẹ́ tí a gbà wọ́n fún gan wọn ò ṣe. Ẹ worú ohun tó ṣẹlẹ̀ sí bàbá yìí, El-Rufai. Ẹ wo wàhálà tí wọ́n ní wọ́n dálẹ̀ ní airport ńgbà yẹn, nígbà tó kọ́kọ́ fẹ́ arrest ẹ̀, táwọn ọmọlẹ́yìn tòun náà tí wọ́n insist.
Tí wọ́n gbà.
Tí wọ́n ò gbà. Kó di gídígbò gídígbò òye, kó di gídígbò gídígbò òye, wọ́n á sọ di brutal kínní, wọ́n á sọ dogun mọ́ra wọn lọ́wọ́. Tó bá sọ dogun mọ́ra wọn lọ́wọ́, tó di pé wọ́n ń para wọn dànù, wọ́n á sọ di tribalism something, ogun máa ṣẹlẹ̀. Meanwhile, ẹ dẹ̀ mọ̀ wípé ẹni ó jẹ̀bi for the past 2 years tó ti kúrò lórí oyè, tó ti ṣe gbogbo ẹ̀, ẹ̀ rí nǹkan kan ṣe sí. Ẹ wá ń fọwọ́ agbára mú ń sìn nígbà tí ò ti sí pẹ̀lú yín mọ́. Ẹ wo tẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, mínísítà yìí. So mínísítà, wọ́n fẹ́ sọ fún wa wípé àwọn ò mọ̀, ọlọ́pàá fẹ́ sọ fún wa wípé àwọn ò mọ̀ wípé mínísítà jẹ̀bi ẹ̀sùn tó wà nílẹ̀ yìí. Ọlọ́pàá fẹ́ sọ fún wa wípé mínísítà jẹ, wọn ò mọ̀ wípé mínísítà jẹ̀bi ẹ̀sùn tó wà nílẹ̀ yìí.
Ẹ wo, ẹ jẹ́ àtàrí fẹsẹ̀ kan dé iléeṣẹ́ Kibla Time. À ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
So DJ Babjé.
Bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ round ọ̀rọ̀ yẹn up kó tó nípa máa lọ sí ojú òpó lẹ̀ fún àwọn aráalé.
Lọ́dọ̀ tèmi, àwọn ọlọ́pàá wọ́n ti fẹ́ máa jẹ́ kí àwọn aráàlú kọ́ máa mọ̀ wípé àwọn wà so useless, àwọn ò wúlò fún nǹkan kan, àwọn ò jámọ́ nǹkan kan. Wọ́n á dẹ̀ ti àwọn aráàlú sí débi wípé kọ́wọn èèyàn aráàlú kọ́ máa fi ìdájọ́ sí ara wọn ní ọwọ́, because wọn nígbàgbọ́ ní ọlọ́pàá mọ́. Ókè nsìn, wọ́n ṣerú eléyìí fún woman yìí, ibo ló fẹ́ kí woman yìí lọ? Tó bá yá, tó bá jẹ́ wípé woman yẹn náà decide láti take the law into her own hands, àwọn ọlọ́pàá yìí náà lọ máa ní ẹ ò bá ti wá report in police station now. Ṣẹ́dúró woman yìí ń sìn kó decide pé okay, fine, òun gbéra òun lẹ̀ fún mínísítà, bóyá bíi tí ó ti fẹ́ ṣe nǹkan kí kíní yẹn touch woman yẹn, bóyá ó gún mínísítà parí àbó ń ṣe ọkàn.
Ìyẹn obìnrin tí
Obìnrin tí tó ní issue pẹ̀lú ẹ̀, àbí woman yìí náà fi wèrè wo wèrè nígbà tí bàbá ẹ̀ kú, ó lọ obstruct nǹkan kan, wọ́n á wá ní kí ló dé tí ò ṣe wá report ní police station, and meanwhile minister sọ fún yín pé kẹ́ ẹ arrest èèyàn, ẹ ẹ̀ dẹ̀ lè.
tó ní issue pẹ̀lú
So èmi sì náà sì mo lè wọ police station wá tí n bá ti lówó lọ́wọ́ kí ní kẹ́ gbéyàn tì mọ́lé fún mi.
Kẹ́ẹ̀dẹ̀ má béèrè pé kí ló dé, kí ló ṣe.
Kẹ́ẹ̀dẹ̀ má béèrè pé anything, ẹni pé it doesn't make sense.
Ẹni pé gbà ẹ wò, ẹ jẹ́ fi ọ̀rọ̀ kan Ẹ jẹ́ fọ̀rọ̀ kan ṣàpẹẹrẹ fún yín, ẹ máa rántí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
It doesn't make sense.
Ìdíje Babjé, ẹ wo time tí àwọn kan pè wá, ìyàwó ọba kan pè wá láti Nàìjíríà tó ní ká mọ bóun bú ọba. Ipò ọba kan gbowó lọ́wọ́ òun. Òun fẹ́ ká bóun bà lórúkọ jẹ́.
Bá lórúkọ jẹ́, bẹ́ẹ̀ ni.
Tó bá pé bá a ṣe ń ṣiṣẹ́ wa yẹn làwọn ọlọ́pàá ṣe ṣe kò ní í dáa. Ẹ rí pé tá a sọ fúnbìnrin yẹn ni pé reason méjì la fi nílè bá ń ṣe tẹ́ ẹ̀ sọ fún wa. Àkọ́kọ́ náà, tẹ́ bá máa ń gbọ́ wa dáadáa, àwọn òkè ń báyàn lórúkọ jẹ́. Iṣẹ́ tiwa kọ́ yẹn. Number two ni pé ẹ tẹ́ ń sọ yìí, àwa ò mọ tó dá yín pọ̀.
Tó dà yín pọ̀.
A sì ń bẹ̀ bó ṣe pé táwọn blogger ló fi jẹ́ pé ọmọ mi, ọmọ blogger mi, gbogbo ọmọ rẹ̀ ó sórí burúkú ni.
Dáadáa.
Torí pé wọ́n á fẹjọ́ ẹlẹ́jọ́ sùn wọ́n, wọ́n dẹ̀ ní ṣe findings.
Wọ́n ní ṣe findings.
Wọ́n á dẹ̀ máa ba ẹni ẹlẹ́ni lórúkọ jẹ́.
That is it.
Ṣé ẹ̀ pé gbogbo tó bá ń ṣe yẹn, orí ọmọ wọn ló ń padà bọ̀.
Orí ọmọ wọn ló ń padà bọ̀.
Ah, obìnrin yẹn ni ayẹ tá àbálẹ̀ bó ṣe àpàrà mọ́ gbúrò gbọ́. Mo sì gbọ́tàn blogger ti ń bú ọba yẹn lóòótọ́. Ẹ get ọ̀rọ̀ tó jẹ́ pé kò ṣe ju wa, a sì ń bẹ̀ káwájọ ọlọ́pàá kan ní ẹjọ́ lọ́ba mi kó wọn kí n bá kí náà ṣe fún yín.
Kí ló ṣe?
Ah, nǹkan báyìí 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 náà ṣe ẹnu ìta kan máa bá yín ṣe ni pé á bí wọn pé ṣé wọ́n ṣe, tó bá wà láwọn ò ṣe, àwa máa kẹ̀yìn méjèèjì papọ̀ ni.
That is it.
Ẹ sọ ní ìṣẹ́jú wọn kẹ́ẹ̀tì ẹ̀ tó lọ ilé ẹjọ́, àwa gan fẹ́ evidence ká tó bá yín mú wọn. Ṣé ẹ lè fẹ́ evidence yẹn hàn wá ká lè mọ̀ pé lóòótọ́ ni wọ́n ṣe nǹkan tẹ́ sọ?
Ṣé kinní yìí le jù láti ṣe fáwọn ọlọ́pàá?
Kò yẹ kó le. Ẹ sà, Your Excellency, ká pé bá ṣe ń pọ́n wọn lé, à ní òfin ò fààyè gbáǹtẹ́ ní ká bá yín ṣe yẹn.
Òfin ò fàyè gbà.
But the only thing tá a lè sọ fún yín ni pé ẹ fi ẹ̀rí pẹ́ nìyẹn ṣe hàn wá. Tá a bá wá rí ẹ̀rí yín yóò kún tó òkè yín, tá a ṣe ni pé gẹ́gẹ́ bí ọlọ́pàá, òfin fààyè gba àwa náà láti invite onítọ̀hún.
Onítọ̀hún.
Ẹnìkan sọ̀rọ̀ yín ọ̀dọ́ àti belief, àwa afẹ́kẹ́ ìbejì kẹjọ pàdé ara yín lọ́dọ̀ wa. So tẹ́ ẹ bá pàdé ara yín, afẹ́mi tó jẹ̀bi, ká lè mọ ọ̀nà tá a máa gbà.
Torí tá a bá máa sọ sí wọn náà, wọ́n ń ṣiṣẹ́ àwọn bí iṣẹ́ àwọn kan ní kọ̀rọ̀ wọn sí, gbogbo yín ní kọ̀rọ̀ wọn sí.
Ókè sí nígbà tẹ́ bá sọ pé àwọn kan ní kọlọ̀rọ̀ sí, àwọn wo ní kọlọ̀rọ̀ sí? Ẹ̀yin lẹ́ ń jókòó sí ọ́fíìsì náà, torí highest, mo believe pé highest authority tún lè léyìí o. Eléyìí ò ń ṣe pé bóyá ìdí àgbọn, àwọn ti ìdí àgbọn kan, àwọn ẹlẹ́rẹ̀ kan. Highest authority l'Abuja ní nonsense tí ń ṣẹlẹ̀. Kí lẹ wá expect nínú gbogbo àwọn substations tó kù, nígbà tó jẹ́ pé headquarter yín ni wọ́n ti ń ṣèranù, wọ́n ti ń ṣorí burúkú, tọ́rọ̀ bá wọn ṣe dáadáa?
Níbi tó jẹ́ police headquarter o.
Police headquarter fún Federal Republic of Nigeria.
Tó tún jẹ́ pé mínísítà ló tún rán wọn ṣẹ́ bẹ́ẹ̀.
Mínísítà ló tún rán yín ṣẹ́ bẹ́ẹ̀. Ah, no now.
Obìnrin yẹn gan sọ̀rọ̀.
Azao now.
Obìnrin yẹn gan sọ̀rọ̀ kan, ó lóun dẹ̀ ń sunkún fún Nàìjíríà. Ó ní tó ń fa ẹkún tóun sun fún Nàìjíríà ni pé kò ń ṣe torí tara tòun gan. Ó ní kò ń ṣe torí tara tòun. Ó ní tó fẹ́ kó tóun sun fún Nàìjíríà ni pé kí ni yóò máa ṣẹlẹ̀ sáwọn èèyàn.
Sáwọn èèyàn.
Ó nígbà tí irú mínísítà yìí tó lajú, tó dẹ̀ wò ṣoṣo, tó sọ fóun pé first time tóun máa rí òun lélẹ̀. Ah! Kó didi mínísítà tí wọ́n yàn sílùú kó dẹ̀ máa ṣe báyìí. Ah! Ó ní kódà.
Máa rọ president pé kí president jọ, torí ó dà ń pẹ́ẹ́nu tó tún bẹ̀rù jù nìyẹn, kí president jọ, irú mínísítà yìí kọ́kọ́kọ́ gba anything associating with government things, kọ́kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀. Kọ́rọ̀ lóye senator tó ń jẹ́ o, senator kìíní kan, ìgbà kan, àwọn kan, kọ́kọ́kọ́ yọ kúrò ní gbogbo nǹkan ẹ̀.
Because ìtìjú ló yẹ kó jẹ́.
Ìtìjú ló yẹ kó jẹ́, ìtìjú ló yẹ kó jẹ́. Àwọn family Ekweremadu no na àwọn kò jọ mí lójú gbà tó bá ta tó di tó di.
Ẹ sọ fún mi, kọ́jẹ́ pé òkè máa dùn yẹn, Nàìjíríà ni.
A ti máa gbàgbé case yìí náà.
Bí yẹn bá ti fẹ̀sùn kàn gbogbo family yẹn tó fẹ́ tó sọ
Wọ́n á ti pa wọ́n náà.
Òun ló sì wà ní UK tó.
Kí ló dé tí ok nsìn, kí ló dé tí wọn àwọn ọlọ́pàá náà dẹ̀ lọ́ máa lò?
Ìbọn ọlọ́pàá náà ni ó lọ mú yàn wá.
Ọlọ́pàá náà ló máa lò, because at the end of the day, ọlọ́pàá náà ló máa lò tó máa fi execute gbogbo family àwọn yẹn. Kí ló dé tẹ̀ ṣe kókó àwọn ọlọ́pàá Nàìjíríà náà kọ́ lọ fèsì àwọn ti di Amẹ́ríkà? Àmọ́ ẹ lè ṣe, you are so useless. Ṣé àwọn ọlọ́pàá Amẹ́ríkà ṣọ́ wọ́n lórí méjì dín?
Ah, ah. Lẹ́yìn pé wọ́n ń sòótọ́ ọ̀rọ̀, lẹ́yìn pé wọ́n sọ òótọ́ ọ̀rọ̀.
A sọ wípé àwọn tí ò dáná ò sí ń bẹ̀ o.
Wọ́n lè wà, ṣùgbọ́n at least Wọ́n lè má ju bíi 2% lọ.
Àmọ́ àmọ́ wọ́n ṣe pẹ̀lú intelligence. Kì í ṣerú àwọn ọ̀rọ̀ báyìí. Ẹ mọ̀ pé mínísítà fẹ́ yànyàn jẹ, ẹ dẹ̀ tún support ẹ̀, ẹ dẹ̀ believe pé káwọn aráàlú kọ́ wùwà gidi. Odidi mínísítà. Ah, no now.
Ẹ rí, ọ̀rọ̀ ẹ̀ ló ti gba gbogbo, ọ̀rọ̀ ẹ̀ ló gba gbogbo orí kíní kan yìí. Ẹ rí.
At the end of the day.
Nigerians David Umahi, who has been owing me for 12 years tiẹ̀ lówó ẹ̀ nígbà tó ti wà ní senator. Kéèyàn wà senator kó mọ ẹja aráàlú lówó.
Irú eléyìí sìn Alhaji, irú eléyìí sìn tó Minister.
Ó parí senator, wọ́n tún yàn sí minister.
Irú eléyìí sìn, àwa nípò òun náà òun wọ party kan sí, òun fẹ́ jẹ presidency.
Ah, ebi party kan náà ló ti ń jẹ senator àti.
Àwa ní òun fẹ́ lọ dúró fún presidency, òun lòun ready àti fọ Nàìjíríà mọ́ láwọn olórí burúkú yìí.
Ah, oh my God.
Àwọn èèyàn náà dẹ̀ tún rọ́ tẹ̀lé.
12 years ni o. Ìgbà tó ṣe senator, ṣe bí wọ́n dìbò yẹn ni, wọ́n dìbò yẹn ni.
Ẹ orí tó tẹ̀ ń dùn mí nísìnyí pé tó bá wá di lọ́la, eléyìí náà òun fẹ́ dìde president, pé òun lòun lè fọ Nàìjíríà mọ́. Kò dẹ̀ tí ì fọ ara ẹ̀ mọ́.
A sọ bẹ́ẹ̀.
Kò dẹ̀ tí ì fọ ara ẹ̀ mọ́.
Òun náà sọ bẹ́ẹ̀.
Àwọn ọlọ́pàá, you are so ṣẹ́rí.
Ọlọ́pàá
Ojú gbà mí tì fún yín gan, kò tí ẹ̀ jọ mí lójú. Ọ̀gá yín gan ò wúlò. Adẹ̀dúpẹ́ pé wọ́n ti bá wa yọ kúrò ńbẹ̀. Àmọ́ tẹ bá believe pé lè ṣe kẹ́ mu jẹ, kẹ́ ṣe kẹ́ mu jẹ lọ́la, ẹ̀ mọ́lẹ̀ tó máa mọ́, ó lè ṣẹlẹ̀ sẹ́ bí yín kọ́ dẹ̀ mú jẹ lórí ẹbí yín náà, ẹ̀ dẹ̀ ní lè ṣe nǹkan kan. Ẹ máa rántí ọ̀la, kọ́ máa rántí ọ̀la, because mi ò rò bóyá woman yìí máa láyà títí títí títí. Aláàjì, headquarter lọ gbé lọ o, headquarter ni wọ́n gbé lọ o, pé kó wá láyà títí títí tí wọ́n tún gbé dé headquarter. Ó dẹ̀ sì ní gboyà àti sọ̀rọ̀.
Ah, no, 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 no. Alhaji, ọ̀rọ̀ tèmi ò ní jù bẹ́ẹ̀ lọ torí pé mo rí wípé ọ̀rọ̀ Nàìjíríà sùúrù ni o.
So ẹ̀yin ará ilé, a ti ṣí ojú òpó lẹ̀ fún ẹ̀yin tó bá jẹ́ pé tẹ́yin náà bá nìkan tẹ́ fẹ́ bá wa dá sí, a ti ṣí ojú òpó lẹ̀ because ṣe mọ̀ pé a máa ń sọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ yìí ń ṣe kò ń ṣe ọ̀rọ̀ tá a lè sọ pé ó jẹ́ wà fún èèyàn kan, ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo wa náà la gbọ́dọ̀ dá sí òun nìkan tó wà nílẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká jọ fi òye gbé, ká sì jọ fi òye digest ẹ̀, torí pé ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tó bá ti kúrò lọ́rọ̀ ẹnìkan, ó ti di nǹkan tó jẹ́ pé gbogbo wa ló kàn nìyẹn. Ah, àti shift ẹ̀. Ah, DJ Babs lójúgbà wọn tì.
Ojúgbà mi tí o. Ojúgbà mi tí o.
Padà síbẹ̀ padà. Hello. Hello, ẹ káàsán. Ooo. Ah, ẹ̀yin lẹ àtìmọ́tẹ̀ ló lo nọ́mbà mi, àtìmọ́tẹ̀ náà nìyẹn. Ah, another number lélẹ̀ tẹ̀ lóyè.
I use both numbers. I use my two numbers.
Ẹ̀hẹ́n, ọ̀ya ọ̀ya, kó lè wà lively. Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò, orí ètò.
So, sir. Yes. So one, mo kí gbogbo ilé o.
Mo lè kì í.
Àwa ni.
And as we are doing with this Ramadan and Christian fasting, may this not be our last one, inshallah.
Àmín. Àmín.
Àmín o.
Wọn ẹ̀yin kọ́ náà ṣàdúrà fún èmi ni.
Àwa la ń gbà wẹ̀.
Kò sí ẹ̀yin náà ṣàdúrà fún.
Àwa tá à ń gbà wẹ̀ ni.
Now I want to greet our lovely mama, our ginger, our rich mommy, our our forever and everything.
Àwọn náà tiẹ̀ bí ẹ̀yin náà, àwọn náà bí ẹ̀yin, mo agree pé àwọn náà bí ẹ̀yin.
Welcome, ma. Thank you for everything. Thank you for always showing love, support for everybody.
Àwọn náà bí ẹ̀yin. Àwọn náà bí ẹ̀yin. Àwọn náà bí ẹ̀yin.
God bless you. God bless the family. God bless everybody.
Àwọn náà bí ẹ̀yin.
Ta ni wọ́n wá bí?
So now, but I have a question though. You know, like how month and different day. How are they twins? Because I'm starting to think about it.
Èwo tẹ́ ẹ tẹ́ ń sọ òtí ìyè wa, ẹ tó tó sọ.
I'm talking about
Irọ́, ẹ tẹ́ ń sọ òye wa, gẹ́tì tẹ́ ń sọ.
Àwọn twins. Báwo ni wọ́n ṣe jẹ́ twins tó jẹ́ pé different day, different months àti different year?
Ṣé ti David Umahi tá à ń sọ àbẹ̀wò?
No, I mean Mr. Babs àti Mr.
Á dáa fún yín.
Ibaba.
Á dáa fún yín.
So how is that possible? Unless wọ́n ń pé wọ́n kàn jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò tó bí wọn different days, wọ́n wá pè wọ́n ní.
Ah, ah, yóò mọ̀ dáa fún yín o. Àwọn èèyàn ọmọ ń sọ mí lẹ́nu, ọmọ ẹ mọ̀ ṣé ń wo. Wọ́n ní ẹ máa gbọ́, ẹ máa gbọ́, àní kò tí ì yé yín.
Tí ó bá jẹ́ pé ìbéèrè mo ń gbọ́ gbogbo ẹ̀ pátápátá mo gbọ́, ó yé mi, Aláàjì.
Ṣe pé àtìmọ̀dì náà ń sìn ṣe ra wọn lọ́lí màmá ló bí àwọn ẹni pé àwọn nìkan náà ni wọ́n ṣe ìbejì.
Ẹ̀yin kọ́ lẹ máa là yé mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n sì bèjì.
Wọ́n dẹ̀ tó wá jẹ́wọ́ pé godmother àwọn ni wọ́n jẹ́, kò tún ṣe biological gan.
Òkè. Ọlọ́run kú ṣe pé godmother lè withdraw at any time.
Ẹni pé wọ́n parọ́. Wọ́n nígbà wọn ò ní wíwúrọ̀ ọ̀fẹ́ tó ẹ tí ò parọ́.
Ah, godmother, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé godmother ló jẹ́, wọ́n dẹ̀ lè withdraw at any time.
Àtìmọ̀dì náà ń bi yín léèrè ọ̀rọ̀.
Ẹ mo fẹ́ ṣàlàyé náà ni.
Ṣé ẹlẹ́yìn kẹsàn-án pé kọ́ ló ń darí jíyìn pé ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́?
Aláàjì yẹn jẹ́ ìṣàlàyé bẹ́ẹ̀ ti ṣàlàyé tí yín.
Ọ̀dà àgbà àtìmọ̀
Ẹni tó bá dẹ̀ béèrè ló fẹ́ díẹ̀ gbọ́.
ìdí wo lẹ fẹ́ sọ fún wa?
Ẹ n tó ṣẹlẹ̀.
Ìbejì ìbejì tàbí lọ́dọ̀ ọdún tó yàtọ̀, oṣù tó yàtọ̀, irúgbọ̀n yín gan yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí n tó ṣẹlẹ̀, ọlọ́mọ ṣẹ́rí tí n bá sọ tó ṣẹlẹ̀ fún yín, ẹ máa bú sí gbé.
Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ ọpẹ́ ní fáwa níbí.
Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́rí n tó ṣẹlẹ̀, Aláàjì kò fẹ́ kí Aláàjì n tó ṣe ẹ̀ Aláàjì fẹ́ kóyà jẹ àtìmọ́dì náà ni.
Ẹnìkan wà lọ́rùn. Irọ́, àtìmọ́dì náà ń sọ̀rọ̀, àtìmọ́dì náà ń sọ̀rọ̀.
Ẹ fẹ́ kó.
No, you know what? Mr. Babs, Mr.
Yes.
Babs, just listen. We will accept it that you are twins, but just not the same day, the same year, and the same month.
N tó ṣẹlẹ̀ gangan lẹ́sẹ̀ brothers brothers kọ́, twins gangan ni.
You are brothers. You are brothers, but you are just twins. They will call you twins. They will call you twins. You know, you see, like my last two boys, they're a year apart, but they call them twins because they're 1 year apart. So we will just accept that you are brothers, but they just call you twins. Let's just accept that.
Ọ̀rọ̀ tẹ́ béèrè yìí.
Wọ́n ní ọ̀dà, ṣé ọjọ́ kan lọ́lẹ̀ màmá bíi gbogbo ìlẹ́bí méjì
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ béèrè yìí? Ṣe rí ẹjọ́ yẹn tá a bá bẹ̀rẹ̀ tá a bá bẹ̀rẹ̀ lẹ́nìí, à ní kú olórí ètò.
lónìí bẹ́ẹ̀ ni ẹ mọ̀jà kúrò lórí ẹja mọ́ sọ lọ.
Àwọn aláwẹ̀ lèmi ń bẹ̀rù o.
Ẹ fi ẹ mọ̀ wòrí ẹ fi tiẹ̀ lẹ̀.
Awórókó àgbéwọ̀ o. Tá a bá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lẹ̀, Alhaji.
Ọ̀rọ̀ yìí ti yé mi. Àti Mọ̀dínà ti sọ pé àwọn níyàn tiẹ̀ ti wá rò títí pé kódà wọn nígbà táwọn ò lè sùn.
Àǹtí Mọ̀dínà.
Làwọn rò pé káwọn sọ síta.
Ẹ̀yin àwọn ò lè sùn.
Wọn làwọn ò lè ọkàn náà sọ yẹn sí.
Ó kù ó kẹ̀kan sẹ́rọ̀ òrùn wọn tí wọ́n lè sùn yẹn.
Musa rò pé láti ẹjọ́ ta ni yóò wá sọ̀pọ̀tì mi, DJ Babji.
Kò sí wàhálà.
DJ Babji.
Àǹtí Mọ̀dínà ṣáà ẹ ti kó lọ́ọ̀yà mi báyìí o.
Ẹ lọ́ọ̀yà yín náà wọ́n sì jẹ́ wọ́n ń sòótọ́ ọ̀rọ̀ ni.
Ah, no, I'm still your lawyer now.
Irọ́ wọn ò sòótọ́.
Ṣé ẹ fẹ́ kí lọ́ọ̀yà yín máa parọ́ ni?
Ṣé mi sọ pé kí lọ́ọ̀yà parọ́?
Ah, ah. So ṣé ká níbejì nìyí lẹ fẹ́?
Kò sí wàhálà, màmá màmá.
Ọ̀dà ìdè.
Ẹ màmá ò sí nínú godmother mọ́ báyìí.
Godmother náà sì wà.
A pè wọ́n godmother mọ́.
Godmother ni wọ́n.
Àkọ́dà.
Àti Mọ̀dínà ṣe jàre, wọ́n ti bá wa yanjú ọ̀rọ̀ yẹn.
Wọ́n yanjú kí ni?
Èmi kò tiẹ̀ lè sùn lé ní.
Ṣé ẹ̀rọ rùn láti jẹ́?
So now to the what is it? To the ètò that tẹ́ gbé wá. So one, I was gonna be like, yes, àwọn ọlọ́pàá, they are very useless. They are very I mean, incapable of doing stuff and they're not competent. One, every evidence, even though, okay, let's assume ní pé wọ́n fẹ́ assume ní pé it's AI with the pictures, but the clear 100% evidence is there that there's text messages, there's messages between them. So you ṣe fẹ́ sọ pé AI tún ní àwọn text messages ni? That's one. And two, these people wọn ní common sense. I don't know, maybe just because of money. Ṣé wọ́n ti gbówó fún àwọn ọlọ́pàá ẹni
Wọ́n gbé fún wọn náà ni, tí wọ́n bá gbé fún wọn ní máa ṣiṣẹ́ òṣì.
Because I don't mean I don't understand. And again, one, that lady, this lady in question as well. Ṣé òun kò ní common sense láti gba half money kó tó kó product sílẹ̀?
Kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ibi tí mo tẹ̀ fẹ́ sọ yẹn náà.
Or kó ti gba owó ẹ̀
Ẹgbẹ́ á fẹ́ rò pé kò tiẹ̀ mọ senator.
Senator, ọdún náà.
Ó tún lè fún oníṣẹ́ sí i.
Because I don't. Yeah, but the fact is that now you see every 304 million naira. It's not small money.
Kì í ṣe owó kékeré o.
That's what? That's a lot of money. Nísìnyí, ó wá ń pariwo like, come on, as a businesswoman or businessman, you're supposed to get at least 75% of that money before you put down the
Tó bá dẹ̀ sọ bẹ́ẹ̀ yẹn kàn wá ní wọ́n á máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, á kàn ní kó máa lọ.
Well, if that's the case, I mean, the money first before anything. Who cares because you're a senator, because you're a president? Or I don't care if you're president of the United States. Business first before pleasure. This is business.
Bẹ́ẹ̀ni.
Even if it's your family member, go self. Business first before pleasure, before family member. There's no family, there's no friends when it comes to business and money. So why would you leave? Why would you release products and you didn't collect the money, or you didn't even get to collect half of it? And now, oh one deny. And again, that person, that president is supposed to be ashamed of him. I mean, I said president, sorry, that senator or minister, whatever, talk where, oh, go ashamed of himself. Now they need to drag that minister. We need to drag her all over social media. He needs to be dragged.
Wọ́n ti drag.
And they need to drag that police station too. Tó bá drag wọn, I promise you. Tó bá drag wọn tí gbogbo bloggers gbé, ó máa cough up owó yẹn, ó máa kó owó yẹn jáde. I'm telling you. It needs to be dragged. But next time, they need to think wisely before they do any business transaction without no money involved or without money being distributed first before releasing your goods.
Ok, ẹ ṣeun àti Mọ̀dínà.
So that's what I need to say. You're welcome.
Ẹ ṣe gan. Ọ̀rọ̀ tí àǹtí Mọ̀dínà sọ kó tó di pé àgbé kọ́ mi, mo fẹ́ sọ̀rọ̀ ti woman yẹn náà, àmọ́ àwọn ọlọ́pàá lójú kọ̀ gbà mí tì fún. Lóòótọ́, woman yẹn náà ṣe mistake, èmi ò ní parọ́.
Ó ṣe mistake, ṣùgbọ́n
Bọ̀ ọwọ́ agbára tó fẹ́ lò fún ló jẹ́ kí n má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn.
Ó ṣe mistake, ṣùgbọ́n ṣé ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bá ti fẹ́ mọ àwọn alágbára bó ṣe máa ń ṣe nìyẹn.
Bọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Wọ́n á rò pé tó bá dẹ̀ lọ sọ, kó má di pé ó máa bínú.
Bẹ́ẹ̀ ni. kó má di pé ó máa bínú. So jẹ́ kí n tètè bo irú nǹkan báyìí náà dẹ̀kẹ̀rẹ̀, òun náà ti mọ iye profit ẹ̀, ó lè jẹ́ profit ẹ̀ high gan ló ṣe believe pé kóun tètè execute.
Kò ní fẹ́ gbéṣẹ́ fún òun Another thing nìyẹn.
Irú kinní yẹn ló fi gba owó onígbà owó àwo tó ń sáré gan ogun ẹ̀pọ̀ pé kóun sáré fi execute ẹ̀ kọ́ lè tètè sanwó òun.
Hello.
Hello. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Látàbẹ́òkúta ni.
Ẹ sọ̀rọ̀ bí ẹni tínú rẹ̀ ń dùn kẹjẹ, ẹ bá a sọ̀rọ̀ dáadáa ká lè mọ̀ pé abẹ́ ń sùn lọ́wọ́ ni.
Àbáwẹ̀ ń gbé wọn dẹ̀ ni.
Rárá, látàbẹ́òkúta.
Ah, oyin yẹn ò fanimọ́ra, ẹ já wo ẹni tó máa wà lively. Ẹ bá sọ̀rọ̀ bí ẹni tínú rẹ̀ ò dùn.
Bóyá.
Ẹ já, hello.
Salaam alaikum sir.
Voice yẹn dìde. Hello, wàhálà salam.
Naam, yes sir. Ẹ kú ètò sir o.
Àwa nìyẹn.
Nìyẹn o.
Yes sir.
Aláwẹ̀ ni sà o.
Amọ̀páláwẹ̀ nìyí. Àwọn tá a ní kẹ́ ẹ pè wọlé ńkọ́?
Ah, mo ti invite àwọn èèyàn. Mo invite àwọn èèyàn.
Àti rí wọn.
Pé ká download rédíò ìmú ìjẹta gan mi ní ìjẹ́ kí n kò wọlé pé báyà àwọn ènìyàn máa gbọ́ rédíò.
Àti rí wọn. Àti rí wọn. Ẹ kàn bá wa dá sétò lé ní ọ̀yẹ̀ dá sí tá a gbé wa.
Ìjẹta mo jẹ.
Ìyẹn ló máa jẹ́ kó yá.
Náà lórí ọ̀rọ̀ obìnrin àná sẹ́nitọ̀, lórí ọ̀rọ̀ sẹ́nitọ̀ tẹ́ gbé wá, obìnrin yẹn, àwọn sẹ́nitọ̀ yẹn máa fọwọ́ lágbàyàn lójú ni.
Tó máa jẹ́ kó yá nìyẹn. Ẹ kàn wá lọ wáyé wá lọ́la.
Kọ́lọ́run ṣàánú wa ní Nàìjíríà.
Àmín Ọlọ́run.
Kọ́lọ́run ṣàánú wa.
Àmín.
Torí ẹ̀yin lórí nǹkan yẹn, ẹ̀sùn mú ẹ̀sùn àrẹ́sẹ̀ lórí owó rẹ̀, ẹ̀sùn àrẹ́sẹ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ lóòótọ́.
Kọ́lọ́run gbà wá lọ́wọ́ àwọn ọlọ́pàá Nàìjíríà yìí.
Àmín o, àmín, àmín.
Gbà wá lọ́wọ́ wọn.
Kò sí wàhálà.
Àdẹ̀tí ayé bọ̀bọ̀ náà wọ́n kọjá àbí àná o. Wọ́n ṣe wọ́n pọ̀ pọ̀lọpọ̀ láyé ọjọ́ ọdún ọdún.
Ìyẹn tiẹ̀ ti lọ. Ìyẹn ò tiẹ̀ sínú tí wọ́n mẹ́bùn wá. Ok, etí mo máa ṣe ń sìn ni pé DJ Babs, ó dàbí pé kí n fẹ́ ṣe send off fún yàn.
Bàbá.
Mo máa fún wọn ní ẹ̀bùn Ramadan lẹ́ni. Mo máa fún yín lẹ́bùn Ramadan yẹn. Ṣé ń gbọ́ mi?
Ok, mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín.
Ṣùgbọ́n tí àwọn èèyàn tẹ́ invite ò bá ti wọlé, tá a bá ti rí wọn, ẹ̀yin náà má pè mọ́. Ṣùgbọ́n mo máa fún yín tèmi, mi ní jẹ́ kẹ́ ẹ lọ bẹ́ẹ̀ lẹ́ni.
Ok. Ẹ ṣeun gan ni sà, ẹ ṣe sà.
So tí ẹ bá ti wá rẹ tó lé tó nídìí àǹfààní ní gbogbo bá àdúgbò yìí ṣe tóbi tó yẹn, àfẹ́yìn nìkan.
Olówó olówó ni gbogbo wa.
Tí wọ́n bá ti yá pè, ẹ̀yin náà ẹ má wulẹ̀ pé ẹ má gbé tó lásán. Tàbí tẹ́ ẹ sì lè pè wá, bóyá ẹ kàn bá wa dá sétò, kò ní sẹ́bùn.
Kò sí Ọlọ́run máa yín ìbá ìlú dáhùn.
Because tó bá fi ajẹ́ pé àdúgbò yìí ṣe tóbi tó yẹn, ẹ̀yin nìkan ṣoṣo lẹ nídìí àǹfààní. Ó yẹ nífẹ̀ẹ́ àwọn aládùúgbò yín, ó yẹ pé ó pè àkáǹtì yín, bọ̀tá máa fún yín tèmi àníjẹ́ kó lọ bẹ̀.
70
70
62
62
50
50
60
60
11.
11. Ṣé ẹni tí mo máa ń notice ni pé tí ẹ bá ti fi òfin lélẹ̀, ó dàbí tá à ń sọ pa Nàìjíríà náà ni, kò ní àwọn èèyàn ní tẹ̀lé tẹ̀ ń sọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀.
Irú ìdílé ní sí mi ìfẹ́ kan wọlé lásán, ó wù mí kí n fi ẹni ṣe send off fún wọn. So tó bá ti wá di pé èèyàn méjì péré ò tiẹ̀ wá, gbàdúgbò wọn ṣe tóbi tó yẹn, èèyàn méjì mi ò ní ìdàǹfààní àfàwọn nìkan, àkànní fáwọn náà mọ̀. So ìyẹn ló máa jẹ́ kó ẹ wò dàbí ọ̀rọ̀ máa nǹkan. Ó bẹ́ ọ̀rọ̀ máa ń tà sọ yìí. Ìyàwó ẹ̀ tó fẹ́, ó ti bímọ mẹ́rin. Ẹgẹ́ ti sìn. Ọ bàbá ìwà máa ń sọ fún ìyàwó ẹ̀ pé inú àwọn ò dùn. Ọmọ mẹ́rin tó ti bí.
Yes, ó ti wọlé.
Ó ti wọlé, send off nìyẹn.
Yes, sir.
Bàbá ìyàwó ni tó o bá lọ wáyàwó kékeré wá, inú mi ò ní dùn sí ọ.
Yes, sir. Ẹ ṣeun gan.
Ìyìn sì ní fowó jẹ́lẹ̀ lé mọ́.
Ah.
Nígbà bàbá ò fowó jẹ́lẹ̀ tí lè dàrú, fúnra ìyá yẹn náà lọ mú yàwó kékeré wá. So wọ́n ti gbọ́ òfin tá a sọ bẹ́ẹ̀ yẹn. Because àwọn èèyàn ẹ wo tá a ṣe fáwọn ará Facebook. Ẹ wo nǹkan tá a ṣe fáwọn àwọn tó wà ní Facebook. Hello.
A kú ètò sá o.
Saheed Oníṣíkì, a ṣe òfin kan láti ẹjọ́ ìpè ládùúgbò yín, èèyàn méjì mẹ́ta míì kẹ́ introduce wọn kán náà mọ̀ jàǹfààní. Ààrẹ nìkan kan látọ̀dọ̀ Saheed Oníṣíkì náà. So ẹ wà máa ẹ ìwọ tiẹ̀ máa gbọ́ èyí tá a wá fẹ́ ṣe ni pé ẹ̀yin à ń bọ̀, àní mò ń bọ̀, àní kò tiẹ̀ nídìí irọ́, àní máa gbọ́ ọ̀gbẹ́ tá a bá ti rí ẹ̀yin ò bá wọn sọ̀rọ̀ nìyẹn.
Alhaji, mo kúkú introduce lágbára Ọlọ́run. Wọ́n tiẹ̀ ẹ̀ tiẹ̀ ẹ̀ tiẹ̀ Bẹ́ẹ̀.
Ìta wa believe nìyẹn. Kò lè jẹ́ pé bàdúgbò yín ṣe wá tóbi tó, ìwọ nìkan ló nídìí kan wo àdúgbò yín. Anyway, a mọ̀ pé oníṣíkì ò lè má gbọ́ ètò, ṣùgbọ́n lẹ́yìn èní tá a bá ti ráwọn èèyàn tí wọ́n sọ pé ọ̀dọ̀ Saheed Oníṣíkì o, ibẹ̀ ni àwọn ti ń gbọ́ yín o, àwọn náà ń gbá, àwọn tó dẹ̀ ń gbàwẹ̀ tó nídìí nǹkan làwa ń sọ o. Kò ń ṣe pé a nídìí àwọn tí yóò mọ̀ bá wa ṣeré pa o, àwọn tó jẹ́ pé wọ́n ń gbàwẹ̀, àwọn náà nídìí.
Bẹ́ẹ̀ ni. Mo máa fi láti ètò ìjọba.
Ẹ̀hẹ́n, ṣé bí ó pè la máa ń lò yín àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, Alhaji.
Saheed Oníṣẹ́ so lẹ́yìn èní lọ ṣiṣẹ́ lórí àwọn táwọn náà ní problem tí wọ́n ń gbàwẹ̀, táwọn àdúgbò yín èrò pọ̀ ń bẹ̀.
Mo tiẹ̀ mo ṣiṣẹ́ lórí ẹnìkan lánàá ìsìnkú ẹni yẹn fún mi ní ẹ̀rùn mi.
Ẹ ò tí ì ṣe, ẹ ò tí ì ṣe, ẹ ò tí ì ṣe. O ò lè sọ fún èèyàn 10 pé èèyàn méjì máa tọ́ba yóò, ìwọ nìkan ló nídìí kan gbogbo àdúgbò yín. Ọ̀yá, bá mi pé ó pè yẹn, bá mi pé ó pè yẹn, bá mi pé ó pè yẹn, ká má pẹ́ lórí ẹ̀.
70
70
38
38
18
18
76
76
66.
66. So ọ̀pọ̀lọpọ̀ ìrọ́mọ̀jẹ̀ ìdájọ́ torí time ẹ̀bùn yẹn ká ọ̀nkú wọ ìwọ̀ rẹ̀ dì àti mọ̀ pé ò lè má dà sétò tiẹ̀, ò lè má gbọ́ rédíò tiẹ̀.
Alájọ ẹ̀ sáré dá sí tó yẹn láàrin 20 seconds.
So ìwọ ti kúrò ní àwọn tí a ṣe máa dáùtù pé pé ó tiẹ̀ nípa fẹ́ dá sétò yẹn gan, ó ti fi hàn pé ó gbọ́ ètò nìyẹn. Nítorí fi láyà tó fi ló fẹ́ dá sétò, ṣé ẹ ti mọ̀ pé àbílẹ̀ kò dá sétò, ó ló fẹ́ dá sí i. Ọ̀yá, máa wò, ṣé kìnìyẹn sáré wo kìnìyẹn tó bá ti wọlé.
J Babs J, mo kí
Ẹ tí a ní kó dá sétò wò, só ti wọlé torí time.
Ó ti wọlé, ẹ bá mi kí mọ́mì mi náà, lọ́lí màmá.
Lọ́lí màmá, lọ́lí màmá gbọ́. Saheed ní kájọ ó ní kájẹ́ kó ń dá sétò. Ṣé ẹ ti mọ̀ pé ó fẹ́ challenge wa ni. Hello, aleykum salam.
Hello, salaam alaikum. Àpètò.
Àwa ni. Orúkọ yín mi jẹ́ nípè wá.
Ayub Hussein ló sọ̀rọ̀ sir.
Ayub Hussein.
Ayubu ṣe.
Naam.
Ok, rédíò gẹ́gẹ́ ló ń ṣe ń gbọ́ lọ àti ẹ̀ ti ń gbọ́ rédíò gẹ́gẹ́ lábẹ́ fóònù ẹ̀, kò ní ìdíkàṣẹ́ ìbéèrè pé ṣé ń gbọ́ rédíò lọ́wọ́ ní tiẹ̀.
Mo ń gbọ́ rédíò, mo ń gbọ́ méjì papọ̀ ni.
Ẹ̀ ṣópè náà ni, ṣópè ni.
Ẹ ó pè.
Ẹ ó yà pé ó pè yẹn.
Lóògùn méjèèjì papọ̀.
80.
Ṣe pé àwọn àti àwọn agẹ́tẹ̀ tí wọ́n kún gbọ́ rédíò underground.
Àwọn kan ti gbọ́.
So kò ní ìdìbèrè tí 80 a kàn fẹ́ fún yín lẹ́bùn àwẹ̀ yẹn ni.
Kì í ṣe pé bóyá
Ẹ̀yin lẹ́ẹ̀kan ya karamba ni. Ṣe rí tá a bá kàn ní pé kí gbogbo yẹn máa rọ́ wọlé, kákan máa fọn fún anybody, kò ní kàn ẹ̀yin tá a fẹ́ fún gan.
Ẹ̀yin tá a fẹ́ fún gangan.
Ọjọ́ tá a ti stop Facebook yẹn la ti ń sinmi. Ẹ̀yin lè gbọ́ nǹkan. Ó yá, 80.
77.
77.
17.
17 àbí?
Bẹ́ẹ̀ni.
Ok.
53.
5 53.
53. 80.
80. Ṣó ti pé bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Hussein Kẹ́hìndé. Ó yá, máa wò tó bá ti wọlé ká lè mọ̀ bóyá pé ó ti kúrò mẹ́rin.
Ok, so. Alright. Ó ti wọlé sir. Ó ti wọlé.
Ok.
Ẹ ṣeun.
So kí yẹn náà kúrò mbẹ̀. Ok, irú ẹni ìsìn.
Aleykum salaam o.
Arípẹ́ wọlé lórí ètò lánàá náà. So àwọn èèyàn èyí ti wọlé lórí ètò lánàá, so ẹ jẹ́ kí ẹ kàn bá wa dá sétò lénìí. So kẹ́ ẹ kàn kẹ́ ẹ lọ ṣe lórí àwọn ará àdúgbò tó lẹ́yìn gbẹ̀bùn lánàá tá a fún yín, àwọn òwúlẹ̀ wọlé, àwọn òwọlé lánàá tiwọn. Ẹ nífẹ̀ẹ́ bá a ṣe nífẹ̀ẹ́ yín, ẹ nífẹ̀ẹ́ àwọn ará àdúgbò yín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin ò nífẹ̀ẹ́ àwọn ará àdúgbò yín.
Mo sọ fún
Ẹ máa ń jọba tó gbọ́ náà ní kẹ́ ẹ tó padà wá. Ogun kálukú àná ọgbọ̀n sọ fún wọn, ẹ sọ fún yẹn pé kọ́ wá gba nǹkan kọ́ wá ní wá. Àwọn ò nífẹ̀ẹ́ àwọn ará àdúgbò wọn bá a ṣe nífẹ̀ẹ́ tiwọn, àwọn ò nífẹ̀ẹ́ ará àdúgbò wọn bẹ́ẹ̀. Ọyẹ bá a dá ṣètò tá a gbé wá lákàmọ̀ pé yẹn ẹ fi ẹ fáwọn náà lẹ́bùn.
Ẹ lábala níbi títí àwọn ọlọ́pàá, so kí Ọlọ́run ṣàánú wa ni.
Àmín Ọlọ́run.
Lọ́yẹ́ máa ń sọ pé ìlú tí kò bá ti sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀. So àwọn ọlọ́pàá wa, àwọn ló yẹ kó bá máa mójútó òfin wa. Báwo ló ṣe máa já sí pé ọlọ́pàá ọ̀gbọ̀n la máa mójútó? So irú ibẹ̀ yẹn ló kù jẹ́ káàtó fún wa. Tó a lè mọ̀ pé president wa, àwọn náà ń ṣe ìgbìyànjú lé lórí, wọ́n ń ṣe ìgbìyànjú lé lórí, wọ́n ń ṣe ìgbìyànjú gidi gan. So àwọn senators wa náà, ẹ akọ̀fin wọn síbẹ̀ náà ní kọ́lọ́n ṣàánú wa ni. Wọ́n ní àwọn represent wa.
Ẹ má kọ̀ fún wọn síbẹ̀ mọ́.
Sá?
À ń gbọ́ yín.
Pé à ń gbọ́ yìí ipe wọn ṣiṣẹ́ tó yẹ kán ṣe.
Wọn ẹ kọ tó téèyàn bá tẹ̀sán pé òun ṣẹ̀ fẹ́ yàwó, ẹ fẹ́ yàwó ẹ̀mí, ṣé ọ̀tí àwọn jẹ́ láàárín ara yín àbí nǹkan tó jíjá sí pé ẹ máa fẹ́ tó máa fi tarnish image yìí ni? Ẹ wò alájì, Ọlọ́run bá dúró tí Ọlọ́run bẹ́ẹ̀ tún gbogbo oníkálukú náà ṣe sá.
Àmín, àmín, àmín. Àmín, àmín. Aleykum salam.
Wa aleykum salaam o.
Oh, ha, Mariam pàjá lánàá. Tẹ́ ẹ parọ́.
Irọ́, àwọn kọ́ lọ.
Rárá o, èmi kọ́ òun mi parọ́ o.
Ìyẹn ó dà Ayọ̀bọ nìyẹn ti parọ́.
Èmi kọ́.
Ibo lẹ́yìn ti pè lánàá?
Ìpájà lélẹ̀.
Command.
Command ni.
Ah, Ìpájà Ayọ̀bọ, Ìpájà.
Ebi ni mo fi sọ pé wọn jìnnà síra wọn pé ṣé ẹ kọ́ra yín nírọ́ ni?
Wọ́n jìnnà síra
Èmi kọ́ lèmi parọ́, èmi mo kọ́kọ́ pè kó ní ẹni tó parọ́ tó pè.
Ṣé ilẹ̀ kọ́ wọn nírọ́ ni?
Èmi kọ́ mi kọ́yọ̀ ń rọ o.
Ó ṣe wá jẹ́ pé lẹ́yìn tí yín làwọn gbérọ́ tẹ̀lé. Ẹ má parọ́, ṣé ẹ má parọ́? Ẹ̀yin lẹ kọ́ wọn rọ̀ ni. Ẹ má parọ́, ẹ má parọ́.
Ẹ má parọ́, ẹ má pariwo, ẹ má pariwo.
Èmi kọ́, mi parọ́.
Ẹ má pariwo, ẹ má pariwo.
Mi ń parọ́, èmi kọ́.
Ok.
Ẹ ṣeun àná.
Kí làwọn tẹ gbọ́ lórí ètò lẹ́nu?
A gbọ́ ti senator tó wọ́n press woman ẹ̀. Ṣé àwọn ọlọ́pàá ẹ̀kọ́ náà ń ṣàánú? Wọ́n máa rò tán lẹ̀ báyìí, wọ́n ò ní ṣe. Èyí tó yẹ kó gbájúmọ́, wọ́n ò ní gbájúmọ́. Àwọn náà ti mọ fact. Bọ̀ láti bóyá owó ló ti gbà lọ́wọ́ senator o, tí ò ṣe fẹ́ jẹ́ kó sòótọ́ o, only God knows. Because wọ́n ṣe máa ń ṣe àwọn nonsense wọn yẹn nìyẹn. Wá rí òótọ́ báyìí, wọ́n ní lọ́bẹ̀. So Ọlọ́run á kó kílẹ̀ ń sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa ni.
Mo ní Ọlọ́run á kó máa ẹ̀yìn, Ọlọ́run á bá a yanjú ẹ̀, àbí? Ọlọ́run á bá a yanjú.
Àmín.
Ọlọ́run á bá a yanjú ẹ̀.
Ok, ó pè kọ́ lálọ́ lánàá yẹn.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Òun náà nìkẹ́ tó jẹ́ ká lọ, ṣùgbọ́n lẹ́yìn èní, gbogbo àwọn ará àdúgbò yẹn, àwọn tó bá nídìí help bẹ́ẹ̀, ẹ̀yin náà sọ fún ọ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ rédíò yẹn, benefit yẹn kó tó lè kan àwọn míì náà. Kò ní dàbí ìgbà tí yẹn kàn ń dá nǹkan jẹ. Ẹ ti get irú nǹkan yẹn.
Okay.
Ọ̀ya, ẹ pè OP nọ́mbà yẹn.
90.
90.
56.
56.
87.
87.
43.
43.
61.
Ah, àwọn ọmọ gan bá yín pe owó.
Àbí? Imran.
Àwọn ọmọ bá yín pe owó ni.
87. Shush your mouth.
Àwọn máa ń powó ni. Ah, ẹ wò tó bá ti wọlé.
Yeah, okay, sir.
Ah,
Àwọn mi kọ́ àfìfẹ́. Ó ti wọlé, sir.
Ah, ẹ ṣeun torí àwọn èèyàn mi.
Ẹ ṣé gan. Yeah. All right, sir. Yes, sir.
Oh. Ah, DJ Babji.
Bàbá.
DJ Babji.
Àwa nìyẹn.
Di
Èmi nìyẹn.
Ntí pè.
Ẹ̀yin ò tí pè sí wàhálà.
Ah, ó yẹ kí ó dàbí pé ẹ jẹ́ kí DJ Babji.
Bàbá.
Hello, sir.
Ah. Ah.
Hello, sir. Salaam alaikum.
Ẹ sàlámà lẹ́kùn ilé ìmọ̀ya, ó dàbí ìgbà táwọn èèbó ṣe sàlámà lẹ́kùn.
Ah.
Àwọn èèbó ti wọlé, DJ Babji.
Salaam alaikum, sir.
Wa aleykum salamu o.
Alábòsí ni yín, ṣé wọ́n ṣé èèyàn mọ́ dàrú sálámọ̀ báyìí?
Ẹ̀yìn sálámù eléyìí fẹ́ dàbí ìgbà tí wọ́n bá àti Mọ́kà.
Láti Mọ́kà.
Àti Mọ́kà lélẹ̀ ti wá.
Ok, ọlọ́mọjà.
I love it, gift one.
Ọlọ́mọdé ká jẹ gbèsè kan pẹ̀lú sálámọ̀ tí mò ń gbọ́ yìí. Sálámọ̀ ilé mo ṣe ń wo yìí.
Ṣé dọ́là lẹ́fẹ́ fi send eléyìí ni?
Yóò kó bá wa bí mo ṣe ń wo sálámọ̀ yìí àti dáhùn tí fi ń bà mí lẹ́rù nìyẹn.
Ẹ kò wá lè kọ́ wá kẹ́bùn ni.
Ah.
Bàbá listen to yín, sir. Fẹ́ gift wa, sir.
Ẹ
DJ Babji, mọ́mì yìí ti pè.
Mọ́mí ló pè.
Mọ́mì yìí ń pè, ẹ ti jẹ gbèsè.
Ohun mọ́mì mi.
Fóònù tẹ dájọ́ ní ẹ padà tó tà.
Àpàdà.
Àwọn lẹ́ẹ̀fì fún lẹ́bù padà. Àti lọ́lí bàbá ní ẹ jẹ́ ìwé lọ́lí bàbá ní ẹ sọ̀rọ̀.
Ló dàbí ìgbà tí.
Bí bàtà ń gbọ́ sálámà láti Sáúdí.
Ohun wọn dàbí mọ́ríámọ̀.
Ẹ kú iṣẹ́, sir.
DJ Babji, DJ Babji.
Bàbá.
Ẹ̀bùn wo láàfún lọ́lí bàbá yìí? Wọ́n fẹ́ dáhùn béèrè. Ẹ jọ máa ẹ kọ́kọ́ ẹ bá a dákọ matron. Ìbéèrè mẹ́rin la fẹ́ fún yín. Tẹ́ ẹ bá gba mẹ́rẹ̀ẹ̀rin, á fún yín lẹ́bùn. Ẹ jọ ẹ bá wa dákọ, ẹ bá wa dárúkọ ẹnìkan ní rédíò wa tó jẹ́ pé wọ́n lágídí, ṣùgbọ́n lórí òótọ́ ni, ṣùgbọ́n wọ́n máa ń lágídí, wọ́n lágídí gan.
Ọmọ mi ni, àwọn twins mi méjèèjì, wọ́n fi jọ mí ni.
Wọ́n jẹ́ tó ti dá, wọ́n náà fi jà wọ́n, wọ́n náà fi jà wọ́n ni. Ẹ bá a dákọ, ẹ jọ kí ló kọ matron wa? Wọ́n ti gbà béèrè kan.
Kí lorúkọ matron wa?
Bẹ́ẹ̀ni.
Lọ́lí mama sá.
Ah, òdì méjì, DJ Babjé.
Mama Matron wa sá.
DJ Babjé. Àti ń jẹ gbèsè ẹ tá à ní dádúró báyìí. Ẹ̀yìn, kí ló kọ rédíò gangan, rédíò wa gangan, kí ló kọ rédíò?
Mo fẹ́ clear ọ̀rọ̀.
Ẹ kọ́kọ́ dà béèrè wa ná, kí ló kọ rédíò wa?
Mo fẹ́ clear ọ̀rọ̀ goddaughter mi.
Ẹ á fà yín, á padà síbẹ̀, á padà síbẹ̀.
Àwọn twins mi.
Ẹ jọ.
Ẹ jẹ́ kí n jẹ́ kí everybody mọ̀.
Ẹ tiẹ̀ sọ.
Twins.
Ẹ tiẹ̀ sọ ná, ẹ sọ ná, àìní ó kọ rédíò wa mọ̀, kí ló kọ rédíò wa?
QH Radio ní sá.
Kí ẹ jẹ ẹ wá kó, ẹ wá gbé ráìsì báàgì 2, òróró pákéjì mélòó, ebi 12 ló wà nù kátó kan. Ẹ kó kátó òróró 2, kí ni àwọn.
Mi fún àwọn ìbejì mi.
Àwọn tí ká máa kó lọlé.
Ó lè làwọn méjì yìí, àwọn méjì tó ti fẹ́ tó ti wájú wọn ó jì kó tẹ́lẹ̀. Àwọn yẹn bá wa clear ẹ̀ka gbọ́, ẹ jẹ́ á gbọ́.
Ẹ ti fẹ́ gbọ́rọ̀
Ẹ tó fẹ́ kọ́yà.
Madina, my darling goddaughter, Alhaji, ẹ jọ̀ọ́, everybody kẹ́ ẹ mọ̀ ń sìn.
Ah, oh,
Àwọn twins mi, Irish twins wọ́n jẹ́.
Ah.
Ṣé ti gbọ́?
Kọ́ tó pọn ilé.
Torí mo bí wọn within one year apart.
Ṣé ti gbọ́?
Irish twins.
Ṣé ti gbọ́?
So, ìyẹn ni mo fẹ́ clear.
Ṣé ti gbọ́? Irish twins.
Ice cream twins lè bá fi ra yín, ẹ ṣe ice cream.
Irish twins, no, twins ni wọ́n. Àti yé Mọ̀dínà, so that's it.
DJ Babjé.
Bàbá.
Ẹ sì ń parọ́, inú yín ń dùn.
Ìwé àparọ́.
Inú yín sì ń dùn.
Sẹ́ni òun mo sọ fún yín pé tá a bá mẹ́nu kan kínní. Sẹ́ni kí a lè kó lórí ètò.
Àlè Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ̀yin tún fẹ́ mọ mí ní Irish twins.
Ice cream twins ni.
Ice cream tọ̀.
Irish twins.
Ẹ̀yin tún fẹ́ mọ mí ní ẹ̀.
Irish twins ni.
Àwa arógo báyìí wọ Ọlọ́run tán DJ Babjé àfẹ́ tán afẹ́ fi rọ́ọ̀bà ayé mi jẹ́ báyìí.
Ṣé màmá náà tún parọ́ sí?
Irọ́ kọ̀. Ah, ah. Ṣebí ẹ fẹ́ mọ̀?
Ẹ fẹ́ jẹ́.
Ẹ ti fún yín lánsà.
That is it, mama.
Ah, ọ̀dà mo ti àti gbọ́ mà.
Mommy carry go. Mommy carry go. You are the best.
Mo ti gbọ́.
You are the best.
Egun.
Mo kí everybody o. Mo bọ̀ ní kí n pè kí n clear ẹ o.
Ah. Ìwọ Ọlọ́run.
Irish twins.
Mo ti gbọ́, ẹ ṣe ice cream, ẹ padà ra ice cream, ẹ ṣe mọ̀.
Ẹ ṣe kò wá.
Okay, sir.
DJ Babjé.
Sẹ́yìn gbọ́ Irish twins rí. Ó mo sọ fún yín pé- mo sọ fún yín pé tá a bá máa tú kínní, àwọn aláwẹ̀ ò ní ráyè pè.
Bó lẹ̀ ṣe Báwo lẹ ṣe wá ní wọná báyìí o?
Inú mo jí tẹ bá ń gbọ́ ìlú tó jìnnà sí iná tó tún wá, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Àwa tá a jìnnà sí iná rè.
Ọ̀rọ̀ yín.
Ah, Aláàjì.
Ẹ̀ ní parọ́ fún yín. Ìjọ kan mo wà nulẹ̀, mo sì rú ọ̀rọ̀ yín, ó sì sú mi.
Ah, ẹ má jò sú yín, ẹ má jò sú yín. Ah, Irish twins, ẹ gbọ́, ah, ẹ gbóyìnbó yẹn ni Irish twins.
Ice cream lọ́jọ́ létí mi.
Ice cream báwo?
Hello, the last caller.
Sàlámà.
Ah, aleykum. Padà pé Mr. Wasiu, Mr. Wasiu rè, Mr. Wasiu rè.
Bàbá gbòó.
Bàbá gbòó.
Bàbá Gbòó.
Bàbá gbòó.
Mo tiẹ̀ kọ́kọ́ kí Irish twins, àwọn Irish twins.
Á dà fún yín bàbá mi, á dà fún yín bàbá mi.
Ẹ wo bí wọ́n tún gbé irọ́ gbà.
Alájẹ má bínú.
Abẹ́dúfẹ́
Ẹ jẹ́ kí àwọn Irish.
Ẹlẹ́ẹ̀kí àwọn Irish cream.
Irish cream.
Àbí o, àwọn Irish Karimu.
Ah, DJ Babjé ń pa fóònù ọ̀rọ̀ èmi parọ́ fún yín.
Ó ti dà.
Ẹ kú ètò, Alájì.
Tó ètò rẹ o lágbéwáyé o.
Bẹ́ẹ̀ ni o, eléyìí náà tún deep. Alájẹ yìí, kí n kọ́kọ́ pa yín lẹ́rìn kan náà nípa ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa náà. Ṣé ẹ mọ̀ pé ìjọ kan èmi àti ọ̀rẹ́ mi kan jáde, ó jẹ́ èmi ṣe jẹ́ Muslim, ọ̀rẹ́ mi yẹn, best friend mi yẹn jẹ́ Christian. Ní bí aago 10 àárọ̀, ọlọ́pàá dẹ̀ dá wa dúró nínú mọ́tò. Next thing tó dẹ̀ béèrè, ọlọ́pàá ò béèrè particulars mọ́tò. Àwọn ọlọ́pàá yẹn béèrè pé why ti best, mo ní ó ní ta lélẹ̀ gbé, mo ní pé best friend mi, wọ́n ní why ti best friend mi ṣe máa jẹ́ Christian.
Ẹ ní abẹ́fẹ́ sórí ibú ni.
Irú ìbéèrè wo nìyẹn?
Àwọn pẹ́tọ̀ kan wà bẹ́ẹ̀ pé Ọlọ́run ló ní pé ká má máa lò bọ́n Nàìjíríà.
Yes.
Ẹ kàn lè yìnbọn fẹ́ ni ẹ̀dá ewu lélẹ̀. So bó ṣe rí nìyẹn, bí àwọn level ọlọ́pàá Nàìjíríà ṣe rí nìyẹn. Kò ṣe pé àwọn míì ò dà bọ̀, àwọn tí ò dà yẹn ló pọ̀ jù. Àfihàn tó bá fẹ́ máa parọ́, tó bá ti ní encounter pẹ̀lú wọn. Then tá a bá fẹ́ ṣe investigation yẹn fínífíní, Aláàjì, Question pọ̀ téèyàn máa béèrè nípa lady yẹn náà.
Téèyàn máa béèrè.
Nígbà téèyàn bá ń ṣe transaction ₦304 million, báwo náà ṣe pàdé? Kí ló ṣẹlẹ̀? Kí náà ń tà?
Kí ló ń tà? Bẹ́ẹ̀ ni.
Question pọ̀, investigation ni. Ẹ mọ̀ kẹ́tọ́ lè máa ṣe kan 300 and something.
Ìtínú ṣe ń bí mi sáwọn ọlọ́pàá nìyẹn.
Pé ọ̀rọ̀ tó fojú hàn ni pé kí ni wọ́n gan ń tà, níbo lẹ ti pàdé, báwo lọ̀rọ̀ ṣe kan rọ̀.
Wọ́n tà. Ó yàtọ̀ sí pé wọ́n fẹ́ rọjà ₦10,000, ọjà 300 million.
Iṣẹ́ àwọn ọlọ́pàá lélẹ̀.
Nǹkan kan ó máa ní nǹkan tó pa wọ́n pọ̀ náà.
Ok, kíjà tó dé.
Bẹ́ẹ̀ ni, ó máa ní nǹkan tó pààyàn pọ̀. Ká wá sincere pẹ̀lú ra wa. Tó bá ti di ọ̀rọ̀ business, tí business ó ní level business kan tó máa dé, nǹkan kan ló pààyàn pọ̀ téèyàn fi ń ṣe business ₦304 million tí wàhálà fi ń wà lórí ẹ̀. So nǹkan kan wà láàárín wọn tó yẹ kán ṣe investigation lé lórí tí wọ́n ti ṣe.
Àwọn ọlọ́pàá náà la máa ṣe béèrè.
But nevertheless, oppression wà nínú ọ̀rọ̀ yẹn dáadáa. Nàìjíríà sì ní long way to go pẹ̀lú ká máa tó ọlọ́pàá. Even gan, mi ì rí pé ọlọ́pàá gan ṣe rí ordinary àwọn vigilante gan, àwọn Àmọ̀tẹ́kùn gan, ẹlòmíì gan fi lọ́wọ́ oppress, wọ́n fi ń oppress ẹni tí Uniform ń oppress.
Tọ́ fi lọ gba girlfriend. Tọ́ ń fa Àmọ̀tẹ́kùn lọ gba girlfriend.
Yes na, wọ́n fi Àmọ̀tẹ́kùn lọ fi parí ọjà ẹ, ọkọ fi lọ ń jàjà ìyàwó pé ẹ boyfriend mi, girlfriend mi, pé bá mi mẹ. Tó bá ti jẹ́ uniform, once you have power in Nigeria, they will make you, you are a tool. Tó bá ti sọ̀rọ̀ ẹ lẹ̀, wọ́n máa sọ ẹ di tool, wọ́n máa lò ẹ́. So ojú gbà mí tó tún wá jẹ́ bíbí irú Àbújá yẹn.
Ní Àbújá.
Nígbà tí irú Àbújá bá ń ṣe bẹ́ẹ̀ yẹn ní kí Ogun State, Lagos, Abia, gbogbo àwọn yẹn, Àbújá for that matter. So kọ́lọ́ ń ṣàánú wa ni o, kọ́lọ́ ń ṣàánú wa. Àní dé stage tí Ìjẹ̀bá Ọ̀sẹ̀ sọ lẹ́kọ̀ọ́ pé kó tẹ̀ wá di pé ká má máa fọ̀rọ̀ wa lọ̀ wọ́n mọ́. Ṣe rí, kọ́lọ́ ń ṣàánú wa ni.
Ìyẹn ò ní dá rárá.
Tó bá ti ń dé stage yẹn, ó máa di ọ̀rọ̀ EndSARS yẹn gbà yẹn. Ẹ rí i pé wọ́n cripple ọlọ́pàá ń gbà yẹn, ó dé àfẹ́ mẹ́ ẹlòmíì máa sáré lu opportunity yẹn. Ó di pé tẹ bá rìn gbà yẹn gba àwọn area boys yẹn kàn. So we need àjọ ní ìdára wa ni kókó bẹ́ẹ̀ ni ká kọ́ flush àwọn tí ò da yẹn kúrò mbẹ̀. Tá bá ní ká pa wọ́n rẹ́, a máa nídìí wọn. Kò sí bá ṣe lè ṣe tó.
At least
Tá bá ní 100, a sì máa rí márùn-ún.
wọ́n sì ń wúlò Wọ́n wúlò lẹ́kọ̀ọ̀kan.
Wọ́n sì wúlò lẹ́kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ̀kan. À ń pàdé wọn lójoojúmọ́. Ẹ pàdé ètò ìtọ́pọ̀lọ ẹsẹ̀, ẹ pàdé so everywhere náà ló wà. Kọ́lọ́n kọ́ bá wa flush àwọn èyí tí ò dá yẹn kúrò bẹ́ẹ̀ ni.
Àmín. Àmín.
Kọ́lọ́n ṣàánú, Ọlọ́run àdásẹ́jọ́ yẹn, Ọlọ́run àbá wọn
Ẹ ṣeun.
Àmín o.
yanjú ẹ̀. Nǹkan wà láàárín ọ̀rọ̀ yẹn, investigation ní láti wà carried out.
Ẹ ṣeun, Mr. Wasiu, ẹ ṣeun.
Ọ̀rọ̀ deep. Yes.
So apá bí ni a ti máa dá dúró fún tèmi. Mo ẹ sọ̀rọ̀ kan lọ, díje bàbí.
Ẹyin tí sẹ́rí n tó jẹ́ kémi open fire lórí ìtàwọn ọlọ́pàá ni pé àwọn kinní ẹni nǹkan tí Mr. Wasiu sọ, àwọn kinní, àwọn ọlọ́pàá ló yẹ kó ṣiṣẹ́ yẹn. Ibẹ̀ ni mo ti sọ pé ah, kinní yìí ó yẹ kó jẹ́ pé ah, bàbá, a ti béèrè àwọn nǹkan kan, a ti investigate àwọn nǹkan kan, a dẹ̀ ní pé jẹ̀bi, ẹ má jẹ́ ká ṣe báyìí, ó dà, ẹ wá sọ ní tùbí nùbí. Tábánikà fa gbùrùgbùrù máa fa gbólóòtọ́, torí pé bó ṣe wà yẹn, kí ló ń tà, kí ló ń rà fúnra wọn tó fi di 300 million? Ọlọ́pàá ló yẹ kó ṣiṣẹ́ yẹn, but iṣẹ́ tó yẹ kó ṣe, wọn ò ṣe. Then senator gan fúnra rẹ̀, minister or whatever, kò ronú jinlẹ̀ wípé n tóun fẹ́ ṣe yẹn, ó máa tú so many things. Ẹ̀yẹn máa wò ó, lè má jẹ́ pé eléyìí nìkan gan ni bàbá yìí ni mínísítà yìí ló ṣe kíní lé lórí. Ó lè jẹ́ pé àwọn ẹlòmíì wà tó ti oppress gan. Because kí ni, ok, kí ni nǹkan tí wọ́n ń tà lóòótọ́? Kí ni nǹkan tí wọ́n ń rà? Alhaji, ẹ̀yẹn máa wò, tá a bá máa fa lọ́nsìn, tá a bá máa fà bọ̀, ẹ̀gbọ́n tó ń tà, tó ń rà fúnra ra wọn.
Òun nìkan tí Mr.
Ṣé Ṣé bó ṣe wà yẹn, ó lè jẹ́ backdoor gan ni bàbá yìí gbé ló gbé contract yẹn gan fún woman yìí bọ̀.
Wasiu sọ yẹn.
Gbogbo eléyìí ló yẹ kó jẹ́ kọ́lọ́pàá
Ló fi jẹ́ pé foundation orí pé ọlọ́pàá náà ló yẹ kó ṣiṣẹ́.
Ló yẹ kó ṣiṣẹ́ yẹn.
Orí foundation ọlọ́pàá náà gbogbo ẹ̀ wà. Orí foundation ọlọ́pàá ló wà tó díje bàbí.
Bàbá.
Ẹ jẹ́ àmà lọlé.
Ẹ á kí gbogbo àwa láwẹ̀. Lolicious mama, my darling mama, African mama, number one. Sẹ́rí n tó bá wọn Alájì kan sọ, àwa tiẹ̀ sẹ́rí Irish ẹ ti gbọ́ àjẹ Irish potato.
Irish twins.
Ice cream ni.
Irish twins la wa.
Ice cream ni yín.
Alhaji sẹ́tú, ẹ rí ibi tí màmá tún gbé wa lọ, ẹ rí level tó gbé wa lọ. Àwọn ò sọ pé àwọn kọ́ lọ bí yín o, àwọn ò sọ o, àmọ́ Irish twins la wa.
Irish potato. Irish potato, ewu potato, bóyá pre potato.
Irish twins la wa. Alhaji, ẹ wo màmá mi, á dáa fún yín dalẹ́ ni, ìbànújẹ́ ò ní kọ́ sọ́dọ̀ yín.
Pé wọ́n Pé wọ́n bá wọ́n ń gbèjà yín, wọ́n fi ń.
Irọ́ wọn ṣé rí.
Mo ti gbọ́.
Alhaji, ibi tá a ti máa bí amọ̀ tó tọ́ lélẹ̀.
Mo ti gbọ́. Yóò ti dáa.
Màmá ṣe màmá ń relax.
Àdúgbò mo ti yé mi.
Ó tiẹ̀ ti yé mi, ó ti yé mi náà nígbà tó ti fi lọ́ọ̀yà lọ́sọ̀ fún yín pé máa lọ gbà lọ́wọ́ lọ́ọ̀yà ni.
Ah, ó ti yé mi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èmi ò mọ̀ ní sọ̀rọ̀.
Ẹ tiẹ̀ sọ kí lẹ tún fẹ́ sọ lẹ́yìn rábànà, kí ló kù? Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ṣe tèní. Lágbára Ọlọ́run, ẹ jẹ́ ká tún pàdé lọ́la, kí ìyanu ọba, kí ìyanu kó lè ṣẹlẹ̀. Àwẹ̀ tá a bẹ̀rẹ̀ yìí, ó ti di ọjọ́ 8 báyìí. Kí Ọlọ́run ọba kó gbà níbàdà fún wa, kí ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ kó parí ẹ̀.
Àmín.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs.
DJ Babji.
Èmi náà. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Tó ìyá ikú adéwádìí lọ́la, àmọ́ àwọn orin sì ń lọ o, àwọn orin lọ́lọ́kan òjọ̀ kan. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.